Ó sì fi pọ́n àwa tí a jẹ́ ọ̀dọ́ táwọn pèsè sí súnà Ànábì sallallahu alaihi wasallam, ó fi pọ́n wa lé pẹ̀lú bọ́lọ́wọ́n bá tó ní balẹ̀. Ìtẹríba ó pọ̀ nínú ìgbésí àwọn ṣẹ̀. Àwọn tó máa ń ṣe nílé ìmọ̀ pọ̀ nínú ẹlẹ́ẹ̀kan, wọ́n wá ní kí n júwe hòtẹ́ẹ̀lì ibi tí mo dé sí, mo wá júwe bẹ̀. Gbàtí ó dijọ́ kejì, orí ara wọn náà fi tíra ìdí tíra yẹn ọbẹ̀ tó 15. Náà wá ti pálí yẹn mọ́yà, wọ́n wá bá mi lóòtẹ́ẹ̀lì tó dé sí. Wọ́n ní àdíyà, àwọn wá gbé ẹ̀bùn rẹ̀. Gbàtí mo wá ń mi ò mọ tí mo lè sọ, ẹni tó dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n wá introduce ẹni tó dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n ní ẹni yìí ó lẹni báyìí àṣùkè, ẹni yìí ó lẹni báyìí àṣùkè. Àwọn tẹ́ ń dárúkọ yìí, àwọn àgbà àfáà ní Saudi nù. Àwọn náà wá ń sọ wípé àwọn ni ṣéwù àwọn ọmọ Saudi. Wọ́n ní àwọn àfáà àwọn làwọn tẹ̀lé wa. Mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam, èmi ò rí dúdú kan kọ́mọ ṣe wà síbẹ̀ àyàfà wọn nìkan ní mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam. Ìdí nìyí tó fi jẹ́ pé bá a ṣe sọ yìí, wọ́n yìí fẹ́ bẹ́ẹ̀. Kó máa jẹ́kọ̀ọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò tí ì jẹ́ nǹkan kan nítorí ẹni mẹ́wàá. Pàápàá jùlọ láàárín ọ̀dọ́ bí wọ́n sì ṣe dé náà, kódà wọ́n máa mọ̀ tún lọ dé ságbó lé nílọrin ibi tán ti jáde, fún òtórí ẹ̀ lé wọn kó mọ́láyì tí wọ́n dalé wù. Gbogbo àwọn àgbààgbà náà wọ́n tún fún wọn mára nítorí làákàyè, òye àti ìfarabalẹ̀ fúnlẹ̀ kéwú lọ́dọ̀ àwọn àfáà ní Saudi Arabia. Abẹ́lẹ́wọ̀n bá ní tóbi rẹ̀, ọlọ́mọṣẹ́ bá lọ ẹ̀ náà, ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Àtẹni tó súnmọ́ wọn, àtẹni tó jìnnà ní máa kẹ́kọ̀ọ́ púpọ̀ lára wọn. Kò sí téèyàn lè ṣe tó téèyàn lè ṣe tó bí wọn. Kò sí. Ọba àtọ̀ nǹkan kan tó kù díẹ̀ káàtó ń pa wọn, wọn ò ní kò mọ̀ ní. Wọ́n ní kò mọ̀ ní. Àbí kó lè báwọn náà làwọn ṣàṣìṣe báwọn náà mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ bá tó bá lọ́rẹ̀ ní wọn látàrí dáadáa. Wa tasharraftu bi hudurikum. Ó tóbi lára mi púpọ̀ pé mo gbé ṣe àjẹ́ láti Ìlọrin wá sí Àkúrẹ́ ń bì. Ọlọ́run bá tó bá pọ́n nílé o. Ọlọ́run tó sì bá pọ́n nílé ẹ̀sán dáadáa. Bákan náà, gbogbo àwọn mashayikh tí wọ́n jọjọ wọlé, àwọn èèkàn èèkàn tọ́lọ́run tò tì wọ́n, tó ṣe wípé àwọn gan ẹnìkọ̀ọ̀kan nu wọn tí wọ́n sì tún pàpè mọ́ra fáwọn jọ máa kéwú lábẹ́ ṣe àwọn gan àfáà ni wọ́n. Ìdí nìyí tó fi jẹ́ pé téèyàn bá ń pàlọ́ tó lòun sọ̀tàn, ẹni kò yẹ iṣẹ́ ìwò dáadáa. Ìmọ̀ ẹ̀sìn ti kọjá kẹ́nìkan wá sọ wípé wàláhì àfáà ni, wàláhì àfáà. Àwọn tó jẹ́ àfáà àbẹ̀ni wọ́n ní ọlọ́pàá àwọn àfáà yìí. Tó ṣe wípé àwọn tó jágbà àfáà ní Saudi, wọ́n tún máa kan sáárá sí àwọn bàbá wa tẹ́jọ́ mọ́ Nàìjíríà. Abẹ́lẹ́ ọ̀hún tòbí ìdí nìyẹn ni wípé kò sí bókè ti ga tó, péyàn bá ti gbìyànjú pé èèyàn ó gùn, èèyàn mọ̀ rí mu. Ọ̀rọ̀ ìmọ̀ kìí ṣe ọ̀rọ̀ dúdú ni mí, funfun ni mí. Ẹni bá ti nímọ̀, ó di dọ̀gá funfun, ó di dọ̀gá pupa. Ṣùgbọ́n wọn bá kọ́ bá ṣe àwọn ṣẹ́kọ̀ọ́ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọlá àti tóbi Ọlọ́run. Nítorí pásìkò wa kéré, àwọn náà sì fẹ́ máa rásìkò láre rárá bó ti wulẹ̀ ọmọ. Lọ́nà káàbọ̀ náà mi, wọ́n ní àwọn al-kalimat tawjihiyya fún wa. Ṣùgbọ́n mi ti ní àwọn ìbéèrè kan tí máa ń wà wá lójú. Á lo àǹfààní tí wọ́n wà níbí láàárín wákàtí kan la nílẹ̀ mi tẹ́lẹ̀, ọgbójú ọjọ́ ṣe rí, a lè fún àwọn ṣẹ́fì ní àsìkò. Wọ́n bá wa àwọn ìbéèrè, wọ́n bá wa ṣàlàyé ẹ̀. Bọ̀wá tá a jẹ́ ọlọ́mọ kéwú náà yóò tún máa ṣe wá láǹfààní. Bó tilẹ̀ jẹ́ pé ká kó tí a lọ sọ̀hún ni. Ṣùgbọ́n àjọ náà pé ìrìn wọn ọwá síbí ilé ní tí gbogbo wa náà tún lè jẹ àǹfààní. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ bá lọ́rẹ̀ wọn lórí dáadáa o. Ọlọ́run kọ́ bá wa dúró tì wọ́n. La adri ayna abda. Abda bil masail. يعني أترك بقدر الصوت للشيخ، ونسأل الله سبحانه وتعالى أن يسدد خطاه.
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلاة وسلاما على سيد المرسلين إمام المتقين وقدوة الصالحين وعلى آله البارة الطاهرين وأصحابه المجاهدين وكل من اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، òkè gbogbo àwọn àtànkùlọ àfà àti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ bàbá fún wa àtàwọn tí wọ́n jẹ́ màmá fún wa àtàwọn ẹlẹgbẹ́ mi àti ọ̀dọ̀ àwọn ọmọ ìyá mi lóbìnrin ní kíkì sáwọn pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wọ́n tó ń dá àwọn méjì kan kí ní ìjọkó yìí lẹ́yìn kíkí àpapọ̀ tí èyí ń jẹ́ lọ́dọ̀ àwọn tí a jẹ́ ọmọ tí ó jẹ́ ẹ̀rọ bá rí kọ́ wa pé tí wọ́n pè ní at-takhsis ba'da at-ta'mim tàbí dhikr al-khas ba'da al-'am. Àwọn náà ni ìmáàmù wa, ìmáàmù Àkúrẹ́, tí ó jẹ́ pé àwọn ni Ọlọ́run fi odò àwọn àfáà sí abẹ́ wọn. Ọlọ́run ló tó bẹ́ẹ̀, ọba ṣe Ọlọ́run ọba ní máa tó nǹkan. Ìgbà fún Ọlọ́run ọba níbi ètò tó bá ṣe iná nìsí ní ẹ̀dá. Ó tún wá kí ìmáàmù yìí ní kíkiri pé wọn ò jẹ́ ìmáàmù lásán. Ìmáàmù tí wọ́n nífẹ̀ẹ́ súnà ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí a ti ń gbúrò wọn àti gẹ́gẹ́ bí a ti rí wọn sí. Ìrìn ẹlẹ́kẹ̀ẹ́ tí rìn wá sí ìlú alárùbákà yìí ni. Tí wọ́n bá nífẹ̀ẹ́ súnà, onímọ̀ ìjọba ti àwọn onímọ̀ súnà, àwọn afọ́ súnà. Èyí tí wọ́n ṣe é jẹ́ pé àwọn ìtàn súnà dé, wọn náà lọ fi súnà pa wálé. Ẹnìkan kò kí ń ṣàrúráfá ẹ̀sìn Ọlọ́run, kò kí ń ṣàrúráfá súnà nábì. Ẹnìkan ní sọ pé tí ìbá ti ẹ̀sìn Ọlọ́run bá ní ẹ̀sìn Ọlọ́run bá ti kọ̀ bá ti tẹ́sìn. Ọ̀gá tí wọ́n sọ láyé aláìmọ̀kan yìí. Àìmọye ń tọ́ kó jù lọ lágbá lọ́wọ́ ní odò nǹkan ń jẹmọ́lọ́àbí lẹ́wà tó jẹ́ pé ìgbà tí wọ́n ti náà bá kankan ó lóore jù wọ́n lọ. Kọ́dà kan bọ́lọ́ gidi ó lóore jù wọ́n lọ. Nígbà tó máa bá sọ pé wọ́n aṣẹ́dọ̀ pàṣùwà. Òyìn túmọ̀ sí pé jàmàdá àwọn kan bọ́lọ́ gidi ó lóore ju kèfèrí lọ kátó sọ pé tó ń jẹ́ baha'im balhum adall. Bẹ́ẹ̀ ni ọgbẹ́ tí ẹ bá ṣe súnà, Ọlọ́run ti súnà pọn lé ní o. Kí ẹ tó bá yá ẹnìkan ní ọwọ́ apá lẹ̀lẹ́ pẹ̀lú ipò rẹ̀, pẹ̀lú ọlá rẹ̀, pẹ̀lú owó rẹ̀. Táwọn bá wọlé náwó sọ́nà súnà, táwọn bá wọlé tẹ̀lé súnà pẹ̀lú òkú rẹ̀, yóò ta ẹni ń ṣe láyé. Ọlọ́run bọ́ mú ọkọ yóò sì máa yàtọ̀ lọ́rọ̀ jù ẹ lọ wá. Pé kí ni ní kílẹ̀ anybody yóò tó ti jẹ́ ká bá àwọn bàbá wa dúpẹ́ kí Ọlọ́run fi oore yìí sọ gbogbo wọn tọ́lá ti ṣe wọn bẹ́ẹ̀. Torí káwọn náà bá tilẹ̀ ṣe oríire kí wọ́n lè wá ní olóríire. Àtàwọn náà kọ́nà kó ṣe wá ní olóríire o. Kọ́nà kó jẹ́ kí oríire wa kalẹ̀. Àwọn bàbá wọn àti odò àwọn bàbá wọn tó ń kálukú wa náà. Níbí yìí àti ìlànà àti odò Yorùbá ní ìwò ní gbogbo kíbi. Kọ́nà kọ́ bá foríjì wọn, àtọ́tí kú náà kọ́ bá foríjì wọn, kọ́ bá kẹ́ wọn, kọ́ bá ṣe àlùjánnà ní ibùgbé fún wa o. Àwọn tó ti kú náà àfọwà náà bàbá wa náà àtàwọn náà kọ́nà máa ṣe wá lókùn. Kọ́sí àkókò sáàm, kọ́sí àkókò súnà Nábì sallallahu alaihi wasallam ní títẹ̀lé, ní lílò lọ́rọ̀ àti níṣesí, ó sì tọ́ wá lórí dáadáa. Ẹnì kejì, àwọn náà ni àwọn ṣẹ́fù wa tí.
Ọlọ́run kí wọ́n sọ́nà kó wa jọ pọ̀ síbi nítorí wọn lẹ́nu. Àwọn Sheikh Fadatu Sheikh Luqman bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí irun bẹ́ẹ̀ tẹ́lá tàdàkítàrà àǹkàríbì wọ́n padà gbẹ́dọ̀ fún ọ̀rẹ́ lọ́nà kó ṣe rọrùn fún wa àti fún ọ̀rẹ́ wọn tí wọ́n alákòóso nìyí náà àti fún gbọ́n kálukú náà fún Sheikh Misdad àti ọdẹ tí ó ní eléyìí lọ́wọ́ Sheikh Rọ́bì ọdún kálukú náà kọ́nà kó ṣe rọrùn ọdún wáyé táwọn èèyàn dà fẹ́lẹ́ kó kálukú lè gbà á wọ́n mọ̀ tí wọ́n kálukú ń lé wọ́n lè kó kálukú tó ṣe wí ní ayé àti lọ́run. Tí wọ́n ti mọ wáyé mo jẹ́ gbèsè ẹni nínú gbèsè kí n san fún Sheikh Lukman. Ẹ̀rọ kan bínú pé ọ̀rọ̀ mi pọ̀, ẹ̀dá kan má bínú lónà gbèsè tó yẹ kí n san fún Sheikh Lukman torí pé wọ́n mọ̀ pé nínú ẹni tí wọ́n láìkì ní torí tọ́lọ́run ọba tí wọ́n ń sọ wọn tó pé òwú mi dáńtẹ́ sọ, ṣùgbọ́n wọn mọ̀ pé tó ń bí wọn sọ ní alhamdulillah ìnífẹ̀ẹ́ yẹn torí tọ́lọ́run ọba àti ìdábàá dáadáa síyàn torí pé kò sí nǹkan lára nínú tí wọ́n ń sọ nínú ìròyìn tí wọ́n ń sọ yẹn, kò sí nǹkan lára mi. Sọyẹ bí ẹni tí a fẹ́ wọ̀ láṣọ ni sáré pé ní nídìí aṣọ àbọ̀bùkátà aṣọ mọ́ àtàwọn adájọ́ fún àwọn alájọ́ fàtfàdọ̀ fàọ́lùbẹ̀sà tọ́ọ̀bàn fàtfàdọ̀ fáfà kọ̀ọ̀mọ́ tìbí. Sọyẹ tó rà wọ́n gbàtà wọn wọ̀ láṣọ aṣọ wọn á jẹ́ tó gbó má lẹ̀ tẹ̀sẹ̀ tẹ̀sẹ̀ pé àwọn apáṣọ ẹ̀ tẹ̀sẹ̀ náà bí. Àwọn òyìn ọ̀nà ní mọ́kà òyìn mọ́kà wọn sọ gẹ́gẹ́ bí Khalifatu Rasulullah sallallahu alaihi wasallam awwal Abubakar Siddiq radiyallahu anhu bí wọ́n ti sọ nígbà fẹ́nìkan yìí wọn. Wọ́n ti pé àǹkátẹ́ nìyẹn sọ nípa Abubakar díẹ̀ ní tó wà lára ẹ̀ ni wọ́n sọ. Ṣùgbọ́n àwọn èèyàn lọ́wọ́ bí wọ́n ṣe rí nìyẹn látà tó fáwọn àtàjẹ́ nǹkan. Abubakar radiyallahu anhu wọ́n sọ fún pé Allahumma la tu'akhidhni bima yaqulun waghfir li ma la ya'lamun waj'alni khayran mimma yadhunnun. Ọlọ́run bá fọ orí máàmù mi pẹ̀lú nǹkan tí wọ́n sọ sí mi ní dáadáa. Kò sì forí tí ń ṣe lẹ́sẹ̀ tí wọ́n mọ̀ sí mi. Kò sì jẹ́ kí n dájú bí wọ́n ṣe ń rò lọ. Tó mo jẹ́ gbèsè pé kí wọ́n ti bí kọ́dà bí wọ́n ti sọ. Láti sọ pé irú kaba yà wáyé iná bí pé báyà nu ọ̀nà tí ìgbésàn gbèsè mi nù. Lórí wọn ti pè mí bí ẹ̀mejì níbi tọ́lá òde kí n ráyè wẹ̀ tó sì wù mí náà kánà lọ síwájú mi. Mo sì ní dá ti jẹ́ pé àfọ̀sùn náà tí wọ́n gbìyànjú náà ti gbẹ̀mí tó láti ní tẹ̀sán lọ́wọ́ lára wa. So that ẹlẹ́kẹta tí wọ́n pè mí yìí nípa mọ̀nàsára ó dùn mí gan. Ó dùn mí gan so that ó kí gẹ́gẹ́ ṣe rí. Kódà ó dùn mí fẹ́ pàlẹ́ ti dé bíi torí pé à ń dòdìra wa. Àwọn ọmọ kéwù à ń dòdìra pé àwọn bàtà bàtà bá fẹ́ wájú bẹ́ẹ̀ lọ torí bí ṣe ṣe jẹ́ lọ́dọ̀ wa. Sọ̀rọ̀ àtà ẹ̀yà ọkọ̀ ní ọ̀dà wa má akọ̀jọkọ̀ lọ ni. Pé méjì náà la lè wípé wá pé kíní ẹnìkan pàpọ̀ ẹlẹ́ pẹ̀lú kékeré kan tó nínú ẹ̀rọ tó yẹ so that ẹ̀kẹ́ kátà tó fẹ́ tó wá kò tí ì ṣe dáadáa tó yẹ ẹ̀ǹtà pọ̀ wá gan láti wá tàṣàràfà so láti wá gba yìí pé àwa náà wá sí di nǹkan tí àfa àgbàfà onísúnà ṣe ń lè torí pé èmi gan láìpẹ́ wọn bóyá tèmi máa pọ̀ jù wọn lọ látàrí pé ìgbìyànjú tọ́lọ̀ fún wọn ṣe kí wọn tó ti ṣe Ọlọ́run bàbá yìí ó kéré náà tọ́lọ̀ máa fi ń tẹ̀ o ọ̀tọ̀ ní táwọn máa ń lékì especially àwọn tá a jẹ́ ọ̀dọ́ tá à ń tó ń sùn tọ́lọ̀ tá a ń sọ páàsì tuntun náà ó yẹ ká máa yẹra wá wò irun tọ́lọ̀ wọn fi sọ kankan wọn àbí tí Ọlọ́run ti tẹ́ wọn ọ̀wọ́n lára àwọn èèyàn especially lásìkò tá à ń tẹ̀lé yìí ọ̀tọ̀ ní táwọn ní káàkiri Ọlọ́run ti wá ní ká lè dúró tì dìwọ̀ yìí Ọlọ́run bò ní fún wọn lápá Ọlọ́run bò bá fún wọn lápá wọn ò tẹ̀ fún wọn jẹ́ lọlẹ̀ lágbá kan lọ kéwú tàbí káwọn pé wọn kálukú wa bá ní wọn nítorí tó lọ sí bí ìtọ́jú tó ṣe kájọ torí tó lọ sí Cairo tó lágbàdo lọ sí Medina torí tó lọ sí Sóríà ọ̀dọ́ wọn tí wọ́n bí Ọlọ́run ní oyé wọn wọ́n sì láti lọ kéwú yìí kọ́dà gan láti rí lọ kéwú wọn lára nípa wọn nípa súnà nàbí sọlọ sọlọ ó sà ju sáà lómi ìtàn lọ kéwú ta lọ àyè lẹ́kọ̀ọ́ ní Àbújá báyìí ẹlòmíì àlẹ́ jọ kéwú Mẹ́dínà àwọn ṣẹ́ ẹ̀ ń fọ̀nù lọ́wọ́ ṣé àwọn tajà jáde Mẹ́dínà tó gba alárí gbà fálùkùmá nípa kálẹ̀mì dára kálẹ̀mì súnà ẹ̀ sòdodo sọ́nà kọ́ṣà nù wa lọ́dọ̀ ẹ̀rọ ìjọba tó wà lọ́wọ́ tó níbi ṣe ọ̀nà kọ́ṣà nù wa tó dàbí àti ká máa dúnú fún àwọn tó ń gbé láwọn bá wa dúnú àtàwọn àti tó bá rí bẹ́ẹ̀ káàsì máa kọ́ ọmọ ya ni wá kò sí ọ̀tọ̀ láàárín wa wá tálẹ̀ lára bá wá ta kí ó mẹ́ta àtẹlómi tó bá ti tẹ̀lé súnà tó tún ṣe bó ti yẹ kó ṣe náà tó ti di nǹkan mìíràn.
Subhanallah. So Alhamdulillah, kọ́lọ́ má jẹ́ kí wọ́n yíra wọn àtàwọn náà o, kọ́lọ́ má jẹ́ kálá pàtàkì àbúrò àtàwọn náà. So kọ́lọ́ kọ́ sàn lẹ́sàn rẹ̀, kọ́lọ́ kọ́ sàn lẹ́sàn rẹ̀, kọ́lọ́ kọ́ sàn lẹ́sàn rẹ̀. Lẹ́yìn náà mo náà sábà yìí mo pé tó mo ti mọ̀ pé wáyé kí wọ́n san gbèsè. Nǹkan tọ́nà ti tọ́nà ní kí wọ́n ṣe yìí ti jẹ́ pé wọ́n fẹ́ wọ́n sàlùláfà, wọ́n fẹ́ sálẹ́fà àti sọ pé wọ́n ṣe mọ́sílà. Tọ́lá àwọn ọ̀dọ́ sọ pé wọ́n ṣe mọ́sílà. Mo lọ́rọ̀ pé tó dáa jù ká sọ pé wọ́n fẹ́ sáníyà, wọ́n fànà, wọ́n fẹ́ sáníyà, wọ́n sàlùláfà, wọ́n fẹ́ sálẹ́fà, wọ́n rọ̀ báà, wọ́n fẹ́ rọ́bíà. Àwọn sọ pé mọ́sílá, mọ́sílá, márùbá èèyàn ọ̀gá mi. Àyè bẹ́ẹ̀ kọ́ ẹ̀ so that ẹ̀ ó dùn mẹ́nìkan torí báwọn ti kílé ọgbà wọn. Ọ̀rọ̀ kan lọ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó yẹ pé ara ìfarabalẹ̀ wọn ó jẹ́ tó yẹ pé tí ọba máa jẹ́ àbùkù fún wọn, kì í sábùkù ṣùgbọ́n àyàn ó mú lọ́nà àbùkù fún wọn, ọlọ́wọ̀n sì lọ jẹ́ bẹ́ẹ̀. Sòye ọ̀tọ̀ ní kí wọ́n máa pé ṣẹ̀rí àfẹ́ ká máa gbéra jìnnà sí ọ̀nà tí wọ́n máa suspect wa. Èèyàn lè ṣe nǹkan jọ́ nìkan máa ṣẹ̀ tó ṣe wọn tako ṣẹ̀rí àyẹ̀ bàbá wa, ọ̀tako ṣẹ̀rí àwọn, ṣùgbọ́n ó lè rọ́nà mi tí ó gbà tó yẹ kó tó wá gbọ̀nà yẹn wọn fi ní suspect ẹ̀. Àwọn ọ̀là wọ́n ní kí wọ́n máa suspect ẹ̀, kí wọ́n máa kẹ́fẹ́ sí nìkan tí ò ṣe. Àwọn àtàwọn náà sì là kó níbi ẹ̀ṣẹ̀ kí wọ́n máa ṣẹ̀ lọ́n lára ẹ̀ látara kí wọ́n suspect ẹ̀ níbi tí ò ṣe. Ẹ̀rí wà lára Ànábì sallallahu alaihi wasallam. Nígbà tí Ànábì sallallahu alaihi wasallam sin ìyàwó rẹ̀ wá kí nígbà tó ń ṣe ìdíkà, ó máa ń sìn lọ. Àwọn sáré méjì wá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ànábì sáré pé wọ́n fa sílẹ̀ pé tí wọ́n bá ní sàn bá rí pé nǹkan kan amúra kó wá múra rìn. Wọn ọ̀fẹ́ tó yẹ fún ọdún Ànábì ọ̀sẹ̀ pé sọ̀rọ̀ sọ̀rọ̀. Aláàrí síkùmà ẹ̀ máa rọra yẹn ti pẹ̀lẹ́. Ìyàwó mi ni o, ìyàwó mi Sọfíà ni o. Ànábì ni ẹ bá sọ̀rọ̀ sọ̀rọ̀. Àwọn àti màkúrò Ànábì ti pa òní sí kàkà tó ní ọdún rárá o. Ó ní torí pé ní inna shaytana yajri fi bani Adama majra dam. Torí pé èṣù bí ṣe ń rìn lára bí ṣe ń rìn lára kálukú wa bí ìgbà ìgbẹ́jẹ̀ ṣe ló ṣe ń rìn lára wa ni. Bẹ́ẹ̀ nìkan lè máa bẹ kọ́ máa tẹ̀jẹ̀ lára ẹ̀. Àbíkẹ́jẹ̀ lọ máa tẹ̀sí kọ́ máa rìn káàkiri. Kẹ́jẹ̀ dájú tó nọ́tọ̀ ní tẹ̀yìnọ́tọ̀ ti dúró. So, Al-Imam Shafi'i rahimahullah, bóyá tí wọ́n bá sọ dáadáa kan tí wọ́n bá fi ṣe léyìí tán pé kábílẹ̀ ọ̀sẹ̀ kábílẹ̀ ọ̀sẹ̀ àti má ti gba iná lásìkò torí ní ó ti máa wà láláròyé ni wá ẹgbẹ́ ní ká máa sọ lọ Ọlọ́run yìí ti kó sí wa. So ṣùgbọ́n èèyàn lè máa là á lójà láti máa padà síbẹ̀, ṣùgbọ́n àwọn nígbà wọn táìm wọ́n bá tẹ̀lé tẹ́kẹ́ ti ká má tọ̀ ìdílé ẹ̀dá. So bá kàtí wọn fẹ́ báwọn afá mi fẹ́ kí n ṣe Ọlọ́run kò fún mi ṣe iṣẹ́ ńlá ni, torí pé wọ́n bá ti gbé pẹ́sàn bá gbé sí ẹ̀nà tó ń ṣe àgbé sí Ọlọ́run nù, Ọlọ́run kò sàmù. Tó ní kúrú Al-Imam Shafi'i rahimahullah àfáà rẹ̀ ti ń jẹ́ Sufyan bin Uyayna ọwọ́ bá ìrẹ́ Imam Shafi'i ọmọ kéwú lọ́jọ́ sí ọ ní ìrẹ́ Imam Shafi'i tọ́jú ọmọ kéwú ni. Nǹkan yìí rújú nítawọn sọ̀hábà, àwọn sọ̀hábà pa àwọn sọ̀hábà ò ní àwọn sọ̀hábà nábì wọn ò nílò tí ọ̀dà sànàbì sallallahu alaihi wasallam. Sòye tí wọ́n bá rò tí ọ̀dà sànàbì wọ́n ti tètè rí. Sòye bọ́ọ̀ láti wá bọ́yọ nínú tó ṣẹlẹ̀ yìí. Imam Shafi'i sọ pé tí ìyẹn ní pété ànábì tí wàá pò wọn pé ẹ̀yin lágbẹ́dẹ wá. Jẹ́pẹ́tà Amẹ́ríkà máa pé bàbá ilé yẹn tẹ̀mọ̀ náà dìkì wọn ò lérò kábàá ìpẹ̀lú lọ́kọ́lọ́jọ́ bí bẹ́ẹ̀. Imam Shafi'i ní arábìnrin kọ́ wa lẹ́kọ̀ọ́ sallallahu alaihi wasallam pé ká máa gbé wa jìnnà sí gbogbo nǹkan tí wọ́n máa fa suspension tí wọ́n máa fi suspect wa sí nǹkan tá a ṣe tá máa róró wa. Ìkìlẹ̀ pé ànábì rò pé báyà wọn ó ṣe wọn rò tí ọ̀dà tó wọn àbáwọn sàhábà náà lè rò tí ọ̀dà tó náà kọ́ rárá. Àwọn mọ̀nàbì kan máa ti rá àwọn mọ̀nàbì kéèsì ṣe náà àwọn sàhábà nàbì sallallahu alaihi wasallam. Sódà sọ́dà nàbì kọ́ alẹ́ kọ́ torí pé tí wọ́n bá ro tí ọ̀dà tá nàbì wọ́n ti kékeré. Sọyẹ ànábì náà ti sọ pé ká máa sọ pé tọ́wá tó kí ẹ máa tó wọn ṣe ká tí ọ̀dà ni o, nítorí pé wọ́n ti kọ́ alẹ́ kọ́ ní pé gbogbo tó ṣe kí ẹ lè jẹ́ ó ti lè dá tó tó dọ̀ wá tí wọ́n máa tí ìrìn tí wọ́n bá máa rìn tí wọ́n máa ti ká ìrìn ó tẹ́jú síyàn kí wọ́n jìnnà sí. Tí wọ́n bá tẹ̀ wá ṣe ẹ̀tọ́ fẹ́ máa wálé bọ́ra rẹ̀ kọ́ máa wá káàkiri gbà òun náà òun ní wọ́n láti tẹ̀sẹ̀ káàkiri. Torí pé wọ́n ní sáà náà ti ṣe bẹ́ẹ̀ ní pé sọ́lọ́ sọ́lọ́ tó fi kọ́ alẹ́ kọ̀ọ̀pẹ́ ìgbà tí bẹ́ẹ̀ bá tẹ̀lé sí. Ẹni tí wọ́n fẹ́ máa kẹ́fẹ́ sí yóò làkọ́ sí kí wọ́n máa kẹ́fẹ́ tí ò ṣe sí. Àwọn àtọ̀hún ló sì làkọ́ sí kí wọ́n máa ṣẹ̀ kí wọ́n máa ṣẹ lọ́wọ́ lára rẹ̀. Gbàtí àwọn sọ pé ọ̀ṣẹ́ ó ṣe kí ló ṣe ó ṣe lọ́wọ́ kọ́nà kọ́ ṣe wá ń bẹ̀. Náà bí yẹn ti jẹ́ mi ojú àsìkò bóyá ń tẹ́lẹ̀ kí n ṣe kọ́nà kó kan àti toríṣẹ́ ńlá náà kọ́ṣẹ́ ni wọn. Ẹ̀ tí màkàdé sọ ni pé èmi ń ṣe àfa ọmọ akéwò ní sọ́dọ̀ àtẹ ọ̀dà òkè sọmọ akéwò náà kọ́nà kọ́ṣẹ́ àná ọ̀ṣà kọ́nà kọjá jẹ́ ọmọ akéwò gidi ní kọ́nà kọ́ṣẹ́ àná wa, kọ́nà kọ́ṣẹ́ àná wa, kọ́nà kọ́ṣẹ́ àná wa. Tí wọ́n bá sì sọ sí ẹni tó bá rí pé tí mo sọ tó fi tí wọ́n wà bẹ̀rẹ̀ Ọlọ́run náà tí wọ́n bẹ̀rẹ̀ Tí n bá máa tó ẹ tó bá mọ̀ ẹ dàpọ̀ sọ. Tó ẹ tí wọ́n bá sì sọ tó bá kú jẹ́ kàtó ẹ dàpọ̀ ká kọ́mẹ́ǹtì lórí ká má dìde pẹ̀lú àìmọ̀ kan láti má dìde pẹ̀lú òròjú. Ọlọ́run bá lọ́wọ́ tó ní mọ̀ tó ká fi yé jọ̀sẹ̀ fún ara wa ni. Tó àwọn ṣẹ́kù wọn gbogbo àwọn ṣẹ́kù wọn lẹ́gbẹ̀ẹ́ àwọn ṣẹ́kù alẹ́ gbogbo àwọn afáàlà àti báńkàlà àwọn ìmáà gbogbo wọn. Lọ́kọ́lọ́ kọ́ sọ́n kálukẹ́ sàn rẹ̀.
Jazakumullahu khaira. Ní àwọn àlàyé tí wọ́n ṣe fún wa, kókó kan bẹ tí mo fẹ́ ká yẹ̀wò dáadáa. Wọ́n ní ká gbìyànjú gbogbo táwọn èèyàn ó fi máa fura àìdáa sí wa ká máa jìnnà sí i. Ó yìí ṣe oníṣìnà, ṣùgbọ́n olóòfẹ́ lọ máa ṣe wáàsí fáwọn aṣẹ́wó. Èèyàn mélòó ni ó mọ̀ pa níyàn wáàsí ló gbé lọ ọbẹ̀? Peter sọ fún wa lọ pé àáfà àbí ẹni táyé bá ń wò kì í ṣe gbogbo táwọn èèyàn ń ṣe lòun náà lè máa ṣe. Àwọn nǹkan mìíràn bẹ tó bá ń ṣe àwọn èèyàn ó lè máa fura àìdá sí ọ, bẹ́ẹ̀ sì ni ó ṣàìdá wọn. Àkọ́kọ́ tó o bá jìnnà sáìdá wọn, o ti fọra rẹ mọ́ àwọn èèyàn ní mọ̀ rò kúrò sí ọ. Ẹlẹ́ẹ̀kejì, o ti la àwọn èèyàn náà ò ní bí kí wọ́n ṣẹ lọ́hùn látara rẹ̀. Torí nǹkan mìíràn bẹ́ẹ̀ kò sí tó burú bẹ́ẹ̀, ṣùgbọ́n èèyàn mọ̀ rò pé táwọn èèyàn gbọ́ mi yé báyìí, èèyàn sì fi nǹkan yẹn lẹ̀. Wọ́n lẹ́kọ̀ọ́ yẹn ó ṣe pàtàkì fún gbogbo àáfàá àti àwọn ọmọ akéwò. Àwọn ìbéèrè tí wọ́n ní kí n bí wọn kódà ẹgbẹ̀rún mi ìlọ́gbẹ́ dákun ẹ̀fí ilé náà síbẹ̀ o. A máa ń gbọ́ wípé oyún ṣíṣẹ́ níta àmọ́ ní Islam náà ni pé kò lẹ́tọ̀ọ́. Ṣùgbọ́n a máa ń gbọ́ táwọn afáàmì máa ń sọ wípé tí oyún bá tí ò bá tí ì pé oṣù 4 pé kò sí láìfi ń bẹ̀, èèyàn lè ṣe fún èyíkéyìí nínú ìdí. Lápèjúwe, ẹni tó bímọ tó rò wípé kò sí yẹ kó ń lóyún lé ọmọ, ó bá wá lóyún lọ́mọ, ó wá ń rò wípé àwọn èèyàn máa sọ̀rọ̀ tí wọ́n bá rí pé òun tún ti lóyún ní ọmọ ò tí ju ọmọ oṣù mélòó lọ. Tó fún díẹ̀ èèyàn, àwa ní òun ti gbọ́ ọ̀rọ̀ àwọn afáà wípé tí ò bá tí tó ní wọ́n bá tí pósù 4 pé èèyàn lè jẹ. Ẹ̀dàkùn ẹ̀fẹ́ fẹ́kẹ́ bá wa ṣàlàyé lédè rẹ̀ papọ̀ mọ́ ìdájọ́ oyún ṣíṣẹ́. Lẹ́yìn náà ní àkọ́kọ́ bí mẹ́ta náà ni.
Wọ́n tó wá lè sọ̀rọ̀ lórí odò ìtẹ́ bá béèrè ẹ̀fẹ́ dìde máa tẹ́ bá dìde ní sọ̀rọ̀ mọ́. Ẹ máa sọ̀rọ̀ yín lórí ìjòkó, ẹ máa jẹun sọ̀tẹ̀ lórí ìjòkó. Náà, mas'ala ìbéèrè yìí, ǹjẹ́ ọ̀tọ̀ kí èèyàn ṣẹ́yún àbí ọ̀tọ̀ kí èèyàn ṣẹ́yún àbí dọ̀rọ̀ lèèyàn lè ṣẹ́yún? Ó níbi tí àwọn olùmọ̀ àwọn onímọ̀ tí wọ́n ti panupọ̀ pé níbi ọ̀rọ̀ yìí ó lè ní tí wọ́n ti ṣe apẹnu. Torí pé tábà máa di tí wọ́n ti panupọ̀ ní odò èyíkéyìí mas'ala nítorí tí wọ́n bá máa sọ̀rọ̀ nípa ẹ̀, á lè máa di tí ìyàpẹnu wà, yàní ìyàpẹnu yóò lọ wà munhasir síbi yíyà kan. So àwọn onímọ̀ panupọ̀ pé tí ọba síde kò tọ́kì obìnrin ṣẹ́yún rárá. Nígbà tí ọba wà nọ́pà, ọba wà ní àtọ̀ ni o, àbá wà ní ẹ̀jẹ̀ kíkí ni o, àbá wà ní bá ṣe ẹ̀fọn. Báwọn àwọn òbí kàtà tó bá ṣẹlẹ̀ kan fẹ́ pé kò tó tí a lè gbé mi lọ. So kò tọ́ kò tó onímọ̀ sọ pé tí ọba sì kò tọ́kọ̀ obìnrin ṣe. Tó onímọ̀ lọ panupọ̀. Ẹ máa ní àwọn onímọ̀ tó panupọ̀ ní mọ́ ìyọ̀tọ̀ níbi àkọwálì rẹ pé ọ̀rọ̀ wọn ní òṣùwọ̀n nínú ṣẹ̀ríà nínú mọ̀dá mẹ́rẹ̀ẹ̀rin nínú kan tí wọ́n ní kí n mọ̀. Náà ibi tí wọ́n ti apẹnu pé ìjẹ́ tí ọ̀rọ̀ kan bá wà, ìjẹ́bi kan bá wà tó tọ́kọ̀ obìnrin ọṣẹ́ àbí ọ̀tọ̀ kó ṣẹ́yìn. Níbí yìí náà níbi tí wọ́n ti panu pọ̀. Wọ́n níbi tí wọ́n ti panu pọ̀ níbí yìí náà. Ó sì lọ sí ṣe ìyapa ẹnu. Àti ọkọ̀ màtí wọ́n panu pọ̀ níbi ọ̀rọ̀ takọ́tọ́lá kan. Lọ́dọ̀ tí sọ́kà ti apẹnu yìí náà wọ́n tún níbi tí wọ́n ti panu pọ̀ bẹ́ẹ̀. Ó tán panu pọ̀ pé tí ọmọ bá ti tẹ̀dá, ìyẹn ni pé tó bá ti tàkàlákọ̀, tó bá ti di ẹ̀dá, ọdọ́rú Èyíkéyìí tó lè jẹun nítorí pé tí ìṣòro lè jẹ kò tọ́ kí obìnrin ó ṣẹ́ oyún. Torí pé ẹ̀pẹ́ ṣíṣẹ́ obìnrin wọ́n ní pé wọ́n fẹ́ pa ẹ̀mí tó wà ń bẹ̀ fún ìkankan tó fà, ìdí kan tó fà tó fi fún ọ̀fẹ́ ṣe àbí so òun fẹ́ fi tẹ́ẹ̀mí ara rẹ̀ kù àbí kí ó fi gba rẹ̀ là níbi kan tí ó rò kó lè ṣe o. So that wọ́n tó jẹ́ pé abẹ̀mí kan náà lòun tó ń tó wà mẹ́bọ́ ṣe jọ́ ọmọdé kan náà kò tọ́ kó pa sọ̀kòtọ́ kí ó pa ẹ̀mí ara rẹ̀ fún mástà fún ẹ̀mí ọmọ tó wà ọ̀lẹ́nu ẹ̀ fáǹfààní tí òun fẹ́ wá fún rẹ̀. Wọ́n ti máa fẹ́ àǹfààní kó fún òfin lè yè ní o àbí bákan kò tọ́. Bẹ́ẹ̀ náà lọ́nà tí ó yé àti tí ò ní yé. Ṣùgbọ́n wọn panu sọ̀rọ̀ níbi ẹ̀ náà. Níbi tí àfẹnuwá wà òun ni wípé ǹjẹ́ tí ó bá ní tí orí tó sì ń bẹ ní inú obìnrin tí ò tí dẹ̀dà tí wọ́n ti dẹ̀dà kò sí di ẹ̀dá, ọ wà ní àtọ̀ ní o àbọ̀ wà ní ẹ̀jẹ̀ kí àbí bá ṣe rán tóbìnrin lè ṣe àti òlè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀mọ̀ sọ pé kò tọ́. Ọ̀pọ̀ kọ́ọ̀lù fún àrọ́dọ̀ àwọn màlìkíyà, kọ́ọ̀lù fún àrọ́dọ̀ àwọn ṣàfíyà pé ó tọ́. Ṣùgbọ́n tó jẹ́ màṣúrù lọ́dọ̀ wọn tẹ́kọ̀ ṣe fatuwa, wọ́n lè ṣe fatuwa onígbò kò tọ́. Sódà ọ̀dọ̀ àwọn Hànàfíyà tó yé àwọn sọ pé ó tọ́ tó bá jẹ́ pé wọn ọ̀rọ̀ tó níbi. Nígbà pé wọn ò tí dẹ́dà ẹ̀, ó sì wà ní àtọ̀ àbí ọ wà ní dáṣẹ ẹran àbọ̀ wà lẹ́jẹ̀ kì. Ìgbà wọn ní ń kánì lọ́wọ́ rẹ̀ jẹ́ ẹ̀sọ́ọ̀kù ilà sọ̀lá. Sọ ìyẹn kó tó di pé ó di kíni, ó di ẹ̀dá ni o sọ yé. Ìmọ̀tò ti bẹ́ẹ̀ ẹ ti torí pé àwọn rò pé ó tó di ẹ̀dá yẹn sóyè àtọ̀lọ́wà bẹ́ẹ̀ àbí ẹ̀jẹ̀ kíkì ayé bá ti ẹran kò sí dẹ̀dá tó dà nítorí fẹ́ fẹ́ yìí ó tọrọ ó nídìí kan pàtó tó lọ papọ̀ mọ́ tó dà ń túmọ̀ sí pé ẹ̀ ń tó fẹ́ ṣe yẹn ọ wà wà ó ṣe pẹ́rẹ́ ju pé kí agbọ́ lè kàn lọ àbí ìnira kọlọ̀ lè kan èyí ọmọ tó wọ́n ti wà láàyè lọ. Sóyè ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ní màtí wọn sọ pé kò tọ́ àwọn ní tí àtọ̀ bá ti wà mùsàkírọ̀ tó ti rìn lẹ́nu àpòlòkẹ́ obìnrin ẹ̀dá náà ni wọ́n lè rí kí ànábì sọ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ níbi hadith ibn Mas'ud inna ahadakum la yujma'u khalquhu fi batni ummi. Ọlọ́run ọba dábẹ́ tó náà bá ń kó ìṣẹ̀dá yín ń kó jọ ló kó jọ sí inú màmá kálukú yín. Wọ́n ní Ọlọ́run sọ lọ́pàá nínú tọ́nà pè ní ẹ̀dá òun náà lọ́pàá àtọ̀ sóye tó ẹ̀dá kan náà lọ́nà wọ́n fi jẹ́ pé àwọn nǹkan tí ń jẹ́ lára ọkùnrin yẹn tí wọ́n ń pè ní hayawanat manawiya mílíọ̀nù ní màláyé ní jáde èyí tó náà máa ń kó wọlé lọ́pọ̀lọpọ̀ obìnrin tó wà tàlá pàhà pẹ̀lú ẹ̀dọ̀wà tẹ̀ sóyè tó dà ẹ̀ rí pé hayawanat manawiya wọn pè torí pé ní hayat ń tẹ̀lé àtẹ̀ náà. Sòye èyí tó bá ń dùn tó bá ń tó máa ń tira tó bá ń tòkú náà ní ẹ̀sìn pínpín náà. Sòye tó bá wọlé ayé sòye láàyè tó bá tọ́nà bá ní kó tàlá pàhà pẹ̀lú tóbìnrin iná Ọlọ́run bá tọ́nà bá ti fẹ́ dáadáa náà ní kò di ọmọ. Ṣùgbọ́n sèkì ọkọ̀ àwọn mọ̀rọ́hìn àwọn sèkì ọgbà kọjá iná ní kí wọ́n bá tara àtọ̀ bá ti ẹ̀jẹ̀ kìkì bá ti ẹran ẹ̀dá lòun náà tó kò tọ́ rárá kó tòun ó ṣe rárá. Sòye ọ̀rọ̀ yìí sì ní sí ó tẹ̀wọ̀n nínú ọ̀rọ̀ àwọn onímọ̀ Ọlọ́run bàbá tó ní ma látara bẹ́ẹ̀ ọlọ́kọ́ṣẹ́ àánú wa torí pé ìkànnì ìṣẹ̀lẹ̀ táwọn ẹlòmíì wọn kọ́ sọ kọ́ṣọ́ wọn dàbí ọdún ọdún àti ọdún mùsùlùmí pé bí ẹni tí wọ́n ṣe gáàpù fún káàkà sọ́bà alimartu nafsuba obìnrin tí wọ́n jí gbé táwọn kan á bá lò tó wá doyún sóye tó bá doyún irú tí a lè pé lápẹjọ òkè ọrùn nìyẹn ìdí pé ó jẹ́ ìdí ọ̀sẹ̀ àti ọ̀sẹ̀ ẹrú bíi mọ́sálà yìí tọ́lọ́ pẹ̀tọ́ á ti máa ọ̀nà tọ́lá tó wọn lè jẹ́dà ọdún wọn máa gẹ́gẹ́ tó ọdún wọn rí ọ̀tọ́ kọ́ṣẹ́ àdánwò rẹ̀ ní ọgbà kọ́lọ̀ ní kọ́nà kọ́ṣẹ́ wọn bẹ́ẹ̀ ọ̀nà wọn jẹ́ káwọn máa pè tọ́ ẹni yìí tó ṣe ní kéde pé náà o sóye lọ́yọ̀ kọ̀ bá sì jẹ́ pé wọ́n ti dẹ́dẹ́ tó wà ní àtọ̀ àbí ẹ̀jẹ̀ kíkẹ́ bá fẹ́ràn kan ní táwọn onímọ̀ sọ̀rọ̀ ẹ̀ máa rí o lọ́ tó dájú náà ti kọ́ máa ṣe lórí ọ̀sán àlàbí àti orí ló ń tọ̀ àwọn lè ṣe kí ni Tó yẹ ó lè ṣe. Lọ́rọ̀ tí a sọ pé ó tẹ̀wọ̀n wọn náà kúkú lè ṣe. Ṣùgbọ́n wọn láti mọ pé irú ìṣesí ọmọbìnrin yìí nì. Bẹ́ẹ̀ kọ́nà kọ́nà fi dáhùn àti ọdún mùsùlùmí wọn kọ́ ṣàmù lẹ́yìn kúrú bí ó ṣe jẹ́ nìyẹn.
Jazakumullahu khairan.
Bàbá pé ká tó máa ṣe bá ọba ní kọ́mẹ̀ntì.
Ẹja wo béèrè. Àlàyé tí àwọn ṣèkù wa tí wọ́n ń ṣe fún wa tí wọ́n sì fẹ́ kí ó yé wa. Wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn àfáà ni wọ́n panu pọ̀ lórí pé oyún ṣíṣẹ́ ó tako ìlànà Islam. Wọ́n níbi táwọn àfáà ti yapa ẹnu òun náà ni wípé ìgbà wo tábà tiẹ̀ ká ní Islam fẹ́ fààyè oyún ṣíṣẹ́ lẹ̀, ìgbà wo ni wọ́n lè ṣẹ́ oyún, ṣé lóṣù kan ní, ṣé lóṣù méjì ní, ṣé tó ti dọmọ ní àbí tó sì wà látọ̀? Wọ́n níbi tí wọ́n ti yapa ẹnu nìyẹn. Wọ́n ní yapa ẹnu ọ̀hún, àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àfáà àwọn dúró lérí wípé kódà kọ́ wà látọ̀ pé ẹ̀dá Ọlọ́run náà sì ni. Torí pọ̀rọ̀ tánà sọ̀rọ̀ sálàm sọ wípé inna ahadakum yujma'u khalqahu. Wọ́n ní wọ́n ìsìnbátu fíkì kan bẹ tí wọ́n mú jáde nínú ọ̀rọ̀ tí mo tè mọ́lẹ̀ pé yujma'u khalquhu, wípé khalqu ẹ̀dá lànà bí pé ajẹ́ pé ìgbà tó wà látọ̀ náà ẹ̀dá náà sì ni pé tó àgbọ́dọ̀ jẹ́. Wọ́n ní sọ̀kọ́ lọ́dọ̀ àwọn Hànàfíyà, àwọn ní tó wáyé pé kò tí ì di ẹ̀dá tó bá ti wà lẹ́jẹ̀ wípé a lè ṣe. Àwọn ṣèkò wá ní èyí tó dáa jù ni pé ọ̀rọ̀ àwọn àbá àtàn ní a máa ṣe ọ̀hún, wọ́n lè lò dáa jù ká dúró lé lérí. Wọ́n ní ká wá lè da ọ̀rọ̀ àwọn Hànàfíyà náà, tá a lè da ọ̀rọ̀ àwọn tí wọ́n ní àṣẹ ọ̀hún tá a lè dànù. Wọ́n ní kìí pa lè dànù, ó níbi tá a ti lè lò ó náà. Lápèjúwe, Ọlọ́run tó sọ wá ń bẹ̀, bóyá àwọn kan jí obìnrin kan gbé, wọ́n sì lọ bá sùn, ó bá lóyún, wọ́n bá gbé wá sọ́dọ̀ àfa, ó sì lọ́kọ́ lé pẹ̀tọ̀ tó bá di pé yóò wá dá wàhálà àlẹ́ àwọn ẹni ọ̀dà ẹjẹ́ á lo ọ̀rọ̀ àwọn ànàfíà, ṣé kò sí ìdí ọmọ ìgbà yẹn làwọn èèyàn tó lè lọ bọ́dà ẹjẹ́ á lò yóò bá náà kí wọ́n ṣẹ́rú oyún bá wọn. Tó ti wà báyìí, ẹ wo bá ti ṣe jámù àkójọpọ̀ láàárín gbogbo ọ̀rọ̀ àwọn àfa. Ló fi jẹ́ pé ẹni tó bá jẹ́ mufti olùlanilọ́yẹ̀ nínú ẹ̀sìn, ó lè sọ no fẹ́nìkan, kó lè sọ yes fẹ́lòmíì lórí nǹkan kan tó pa wọ́n pọ̀. So wọ́n á tanná sílẹ̀ yìí, wọ́n wá ní báwọn ti sọ̀n pé bàbá rí ẹni tí ó tún láfikún àbí ìjáwé lélẹ́rí àbí ọ̀nà míì tó tún yàtọ̀ sí báwọn ti sọ pé ká tó kúrò ńbẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé Alhamdulillah, gbogbo àwọn àfáà tí wọ́n wà níjókòó, àwọn kẹ́kọ̀ọ́ gbọ́ yé bẹ́ẹ̀ náà, àwọn náà sì máa ń sọ bẹ́ẹ̀ náà. So ọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ tí ó dọ́gba pẹ̀lú tí à ń kà nù tíra òun náà ni kọ́lọ́n kọ́ bá sẹ́yìn lẹ́sàn dáadáa. Yá ká mo jẹ́.
Náà ẹ nínú iṣẹ́ wa jẹyọ nínú mas'ala yìí, dábàá náà pé ìdájọ́ kí wọ́n ṣẹ́yún nù, kí ni ìdájọ́ kí èèyàn bá yàn ṣẹ́yún? Then ǹjẹ́ irú tí àwọn sọ́dọ̀ sọ lẹ́ẹ̀kan nípa pé ẹni tó lóyún àsọ̀rí olóyún lọ́nà kékeré tí ń tọ́ lọ́wọ́, ǹjẹ́ yẹn jẹ́ ẹ̀rí àbí nǹkan tí wọ́n ti lè wọ pé ó yẹ kí wọ́n ṣẹ́yún? Ìdáhùn ní pé eléyìí ò tó ní ẹ̀rí, kò ṣe ọ́dọ̀ rárá rárá, torí pé ní ẹ̀tọ́ ẹ̀ ní kó lóyún tọ́pẹ́, ẹ̀tọ́ ẹ̀ ní kíkọ́ ẹ̀ lẹ́yìn sóye tí wọ́n kàn ṣe ni pé wọ́n jọ ní ṣáwọ́rà wípé báwọn ṣe gbìyànjú táwọn ọ̀nà tọ́lọ̀ ṣe fáwọn táwọn ti tọ́jú ọmọ yìí, báwọn ṣe mímọ̀ lẹ́yìn Ọlọ́run. Tí wọ́n bá jẹ́ tó yẹ kó jẹ ohun tó yẹ kó rí ìtọ́jú ẹ̀kọ́ pẹ̀lú ọgbọ́n kò ní pálá. Ní tí ń bẹ láàárín Hasan Hussein ọmọ Ali ọ̀dọ́rẹ̀ wọ́n yé tèbèjì oṣù 10, oṣù 10 mẹ́ta kò sátọ̀ méjì kò sátọ̀ ọdún kàṣà. So that tí ọmọ bá rí tọ́jú dáadáa pẹ̀lú ọ̀gbọ́n náà ọba, so kò ní hàlà rẹ̀. Ìyẹn nàá níbi sọ fáwọn sọ̀hábà pé àwọn Róòmù, àwọn Fúrùsì ní àwọn jẹ́ Ìránìsìn, àwọn Róòmù bí àwọn Róòmù ní wọ́n ti lẹ́sìn pé àwọn èèyàn ní kí wọ́n bá máa lóyún lé àwọn ọmọ tí wọ́n fún lọ́yà. Ẹ̀ tún rí pé àwọn ọmọ wọn ní àgbà, wọ́n tún ní àgbà sámúdánù pẹ̀lú. So nígbà tó yẹ kí wọ́n rí tọ́jú tó péye nítorí ẹ̀kọ́ kálukú náà ṣe. So ìyẹn nìkan ìyẹn lọ́yọ̀ kí Bàbá ó ṣe àti ìyá, especially tó jẹ́ ìyá, ó tẹ́ bàbá, ó tẹ́ ẹ̀kọ́ fún ìyá lóúnjẹ tó yẹ kó jẹ, ìtọ́jú ẹ̀kọ́ fún ọmọ kó fún ọmọ. So kọ́ má da sí alọ́run kọ́ máa padà káàkiri ìgboro. So kọ́ máa gbé lúrú kalẹ̀ fún ìyá àbí gàrí. So ìyẹn ni máa ń fà. Tó bá ti ní ma lè yóò ń fẹ́ lọ́wọ́ sàátì ní sàátì. ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله لا يكلف الله نفسا إلا ما آتاها.
لا ما
So dábàá wọn bẹ́ẹ̀ pé ìgbà tó tọ́ kí wọ́n ṣe ìrántí àti kan sẹ́yìn, èyíkéyìí dókítà mùsùlùmí tí máa ń tọ́jú dókítà mùsùlùmí àbí nọ́ọ̀sì mùsùlùmí lọ́kùnrin àbí lóbìnrin tí wọ́n bá gbé bá pé oyún nìkan bá wọn ṣe àdìkínní, kó má dáhùn, kó má dáhùn. Ìpè tó wọn lóyún lé èkèǹtò kan lóyún wọn máa bù. Èèyàn ti máa ń búyàn lórí ẹ̀tọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá wọn yóò búyàn lórí tí ò tọ́ ọmọ lásìkò sí ni o, àwọn lásìkò àwọn bàbá wa bóyá pọ̀ níbẹ̀ ṣùgbọ́n lásìkò àwọn máa fi ẹni tí ò tọ́ ni wọ́n máa ń yìnyín lé lórí. Ọ̀nà tó bá tọ́ wọn búyàn lé lórí pé wọ́n bú ọ̀ wọ́n máa gbọ́n náà máa sọ pé alhamdulilayi ti zìnà ìlóyè àbùkù, ìlóyè ẹ̀sìn, ìlóyè ìbínú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wọ́n wà dágan wọ́n tún máa sọ dáadáa ní alhamdulilayi ọlọ́sàjà àrò ọjọ́ ẹ̀kọ́ lọ́mọ lè alọ́ba yín tẹ̀mọ̀ yìí ni. Ṣùgbọ́n ẹni tó máa ń ṣe zìnà tó ń ṣe jọ́ ọmọ náà, bàbá yẹn náà ṣe kìnnìkan, bàbá yẹn ọ̀dà, bàbá yẹn dájọ́ ọ̀rọ̀ ṣe kìnnìkan, sáàmù náà rẹ̀. So yín ọ̀tọ́ ní kíní rárá. So tí dókítà bá ti mọ̀ bẹ́ẹ̀, tó bá ti mọ̀ ọ̀nà tẹ́kọ̀ọ́ bá tọ́, àbí ọmọ ọmọ ti di ẹ̀dá wọn á ní ọ̀rẹ́ ìyá tó bá bí ọmọ yìí ọ̀làpẹ̀jù ó lè ọmọ wọn lè kú o. Ọlọ́mọ ẹni tí ó kọ́, ọlọ́mọ ẹni tí ó yẹ ìwọ dókítà mọ̀ sọ́nà gbọ́dọ̀ ṣe. So ara àǹfààní ti mẹ́bẹ̀ẹ́ táwọn onímọ̀ bá sọ̀rọ̀ táwọn sọ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ní hàlù mọ́sálà àwọn yàtọ̀ sórí wọ́n lọ́nà kọ́ ṣàmùlà. So irun kaba yẹn ni àwọn dókítà mùsùlùmí àti nọ́ọ̀sì mùsùlùmí láti lè ṣàkíyèsí lọ́nà kọ́ ṣàmùlà. Àbí ìgbà tí sọ́rí nígbà tó yẹ pé wọ́n fẹ́ yẹ àtọ̀ ọkùnrin náà wò ní tó bá lẹ láti tó bá lẹ àbí ìkankan ṣẹlẹ̀. Wọ́n yẹn gbọ́dọ̀ lọ kó ní sọ̀dọ́kùnrin dókítà yìí kọ́ wá tó wá fọwọ́ wọ̀ rárá. Ewọ́ ní kórí òhò rẹ̀ wọ́n ní kó fọwọ́ wọ̀ là. Ìyàwó rẹ̀ wọ́n ó pè fọwọ́ bọ́ fọwọ́ lọ kó fi da àtọ̀kan fi wá yẹ̀ wò lọ́dọ̀ ara wọn sóyè. So that torí pé ní ما حرم مسه ما حرم النظر إليه حرم مسه من باب أولى إنه تعوني من قاعدة فقهية. Nǹkan tí ẹ̀yìn lẹ́tà ti wò àtàkùn definitely àgbẹ̀dọ̀ fọkàn ọkùnrin ọ̀tẹ̀dọ̀ bọ́ ọkùnrin ẹgbẹ́ rẹ̀ ẹ̀fẹ́ àwọn òhòdó tó ọ̀nà gálọ́rọ̀ tó tóbi wọ́n bá ní sọ máa fọwọ́ kàn àgbẹ̀gbẹ̀ pé kí ni kẹ̀kẹ́ pọ̀ ní rárá bá fọwọ́ wọlá. So bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ tí ń kọ́ lópa ṣe ní tó gbé wa ká tó ṣe ká máa béèrè ìdájọ́ ẹ̀sìn Ọlọ́run àbálòpọ̀ tó mímọ́.
Jazakumullahu khairan. Ẹ rí i pé masala yẹn wọ́n sàn ó ń tafarra'a. Wọ́n jẹ́ ká mọ̀ wípé kábìnrin ó sọ pé torí pé òun tètè lóyún lọ́mọ lásìkò tí ó tí ì yẹ kó ń lóyún lẹ̀, wọ́n ní kò tó nídìí láti lè fi pa ọmọ, láti lè fi sẹ́yìn, kò tó nídìí rárá. Bónítọ̀ bá dánrú ẹ̀wọ̀ pààyàn. Wọ́n nítorí pé kí ló dé, àwọn èèyàn máa ń búyàn lórí dáadáa, wọ́n sì máa ń yíyàn lórí àìdá láwùjọ dáa. Obìnrin tí ń bẹ́ ń lé ọkọ tó lóyún, ṣé àìdá ló ti bílẹ̀ ọkọ ẹ̀ lọ́wà nígbà tí ó ṣe zìnà? Ẹlòmíín ṣe zìnà títí ń foyún zìnà gbá bọ́ọ̀lù kiri ládùúgbò táwọn èèyàn tó ń kiri. Ṣùgbọ́n tó ń bẹ́ ń lé ọkọ ẹ̀, wọ́n ní tí Hasan àti Hussein ọmọ àfáwà Ali tàbí jura wọn lọ, wọ́n ní òdọ́dún kan. Tó látara àdé eléyìí, ìwọ tó jẹ́ dókítà náà, wọ́n ní má máa gbé síwájú ìta pé à ń bá àyàn sẹ́yìn iṣẹ́ tiwa ni o. Wọ́n ní bí ẹni tó ní ẹ̀kọ́ sẹ́yìn ṣe lẹ́sẹ̀, wọ dókítà tó bá ṣe náà, wọ́n ní ẹlẹ́sẹ̀ ni ọ. Àyàfi fáwọn ìdí tí Islam gbà wọlé nìkan òní. Kódà àwọn dókítà tẹ̀sìn bá tún yé dáadáa, wọ́n gbọ́dọ̀ tún gbé lọ́wọ́ àwọn àǹfààní pé ìdí yìí tó tó nídìí tóun lè fi ṣẹ́ o. Ló fi jẹ́ pé gbogbo èèyàn, regardless of your discipline, oníbùkátà sábà. Kódà ẹnìkan ní engineering kọ́, òun gan ní bùkátà, torí pé tó bá lọ kọ́lé nǹkan púpọ̀ tí ló padà wó pa àwọn èèyàn, àwọn náà ní tiẹ̀ náà ń bẹ̀ gẹ́gẹ́ àti gbọ́lẹ́ náà àwọn àbá, torí pé torí owó tó fẹ́ rí níta ní olùkọ́ ló lọ.
Ṣé nípa nǹkan tó wà sọ pé ahkamul bina?
Tọ́ àyà fún mi.
Lẹ́sẹ̀ tó lè
Tọ́ wọn lórí ní bíra ń bẹ ahkamul bina, law of building or construction, Islamic law.
Wọ́n sọ pé tó bá parí ẹ̀, iye tí wọ́n wá gbélé yẹn fúngbà tó fi parí ilé tó lọ tó fi parí ilé yẹn. So dọ́tà jọ sọ ló ti ń ṣẹlẹ̀ àsọ wọ́n fi bá ọ̀lọ́ fa.
Tó kò sí bá àti ní bùkátà sáàsà lórí gbogbo fíìlì tí a bá wà.
Bákan náà wọ́n wá mú kọ́ídà kan wá fún àwọn akẹ́kọ̀ọ́, wọ́n ní ma hurrima nadharuhu hurrima massuhu. Gbogbo nǹkan tí káwù báyìí tó bá jẹ́ èèwọ̀, káfọwọ́ kan náà èèwọ̀ náà. So kọ́ídà ni, píríncípù ni nínú ìmọ̀ àti so máa bẹ ẹ tí ìbáwò tí mo lè títí kí n fọwọ́ kàn á, tó bá ṣíṣẹ̀rí àbá tí lóò lè wo nǹkan, ó lè fọwọ́ kàn kan yẹn náà. A lọ bí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, máa wá pa méjèèjì papọ̀ torí pọ́ jọra wọn. Alákọ̀ọ́kọ́ nínú Al-Qur'an, Ọlọ́run sọ láàyè kan wípé a'udhu billahi minash shaitani rajim, walan tastati'u an ta'dilu bayna an-nisa'i walau harastum. Ẹ̀yin ọkùnrin, kò sí gbogbo tẹ́ rí ẹ ṣe ẹ̀ lè ṣe dọ́gbandọ́gba láàárín àwọn obìnrin, kódà kó wù ní ṣe bẹ́ẹ̀ ẹ̀ lè rí ṣe. Ṣé ìtumọ̀ ẹ̀ náà ni wípé Ọlọ́run ti sọ láàyè míì wípé tẹ́ ẹ̀ bá ti lè ṣe dọ́gbandọ́gba fàwáhídà, ẹyọ kan ní ẹfẹ́ o. Bó láti fẹ́ ṣe jámù láàárín èyí nígbà tọ́lọ́run ti sọ pé láyà àlè dọ́gbandọ́gba ṣe, ṣé kìí ṣe pé tọ́lọ́run kulẹ̀ sọ fún wa ni pé ẹyọ kan ní ká ní, torí pé àwọn èèyàn kan máa ń ṣe jámù lórí àyà ń bá wọn. Èyí tó wá tẹ̀lé táwọn ṣèkọ̀ àtúbà dáhùn ẹ̀ papọ̀ torí àsìkò. Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ bóyá èèyàn níyàwó méjì, ìyáálé òun ó ti kẹ́kọ̀ọ́ ká tó fẹ́ ra wọn lórí jáde yunifásitì, ìgbà bí òsì lọ skul ní bóyá ṣe ọwọ́ ló ti lọ́kọ́, ṣùgbọ́n ìyàwó òun tiẹ̀ òun kẹ́kọ̀ọ́ lọ́wọ́, bóyá wà ní ìrè, bóyá wà ní Kánò, bóyá wà ní tó bá ń lọ ọkọ̀ òun lọ. Oorun pínpín nígbà tí ẹni tó ń bẹ ń lé kò sẹ́ni tí ń bò ń pín oorun, ẹni tó wà ní University of Lagos tó jẹ́ ìyàwó kejì, ṣé tó bá ti dé tó yẹ pé oṣù 2 náà ti lọ́lùdé, ọkọ oṣù 2 wọn ló ní gbogbo oṣù 2, nítorí pé bàtò náà sí ń lé ọ̀dọ̀ so mọ́sálà yẹn ó ń rúgbó, ó ń dá nǹkan lẹ̀, so táwọn èèyàn sì ń rún wọn ń da sọ́ọ̀bù mọ́lẹ̀, so abẹ́kẹ́ ẹ bá kásọ lójú.
Náà bàbá tó ní náà nípa àyà mi ìtẹ̀wé lẹ́kan ní ìdí náà ní ṣọ́ọ̀tù nìkan lọ́wọ́. Lọ́n pé طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة وإن خفتم ألا تعدلوا فواحدة. Òun ṣe lẹ́tọ̀ọ́ fún àwọn tájọ́ kan pé káfẹ́ méjì méjì, mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin tí abalaga. Torí pé wà ní fífún alla ta'dilu fawahida, a mọ̀ pé ṣẹ́rtù lè àti wà nínú méjì mẹ́ta náà mẹ́rin, torí pé ọlọ́pàá pé wà ní fífún alla ta'dilu fawahida ṣe déédéé, so ẹ̀dọ́ ẹ̀dá máa lórí ẹ̀yọ̀ kan náà. So ń túmọ̀ sí pé ìfẹ́ méjì mẹ́ta mẹ́rin pẹ̀lú májẹ̀mú pé èèyàn lágbára, agbára owó, agbára jọmọkùnrin, agbára dé. Ẹnìkan bá fẹ́ràn ẹnìkan kò ní lè dé mọ́ra, yóò fi fẹ́ yẹn hàn jẹ́ pé kejì ń fẹ́ para rẹ̀ sínú ilé sóyè. So ayé àyẹn tí wọ́n ti sọ nù. Ṣé pé kìí ṣe ẹ̀rí pé kí wọ́n máa fẹ́ méjì, kí wọ́n máa fẹ́ mẹ́ta, kí wọ́n máa fẹ́ mẹ́rin, kí wọ́n bá lágbà, torí pé wọ́n ní wàá ní khifma ìlú ọ̀rọ̀ àṣìdá. Ẹ̀kí náà Ọlọ́run kọ́kọ́ kan wá láṣẹ, wọ́n jẹ́ pé ámùrí o, ámùrí istihbab àbí nad àbí irshad, èyí tó kálí pé bẹ́ẹ̀ kìí ṣe lójú, torí pé kí wọ́n mẹ́ta mẹ́rin kìí sọ̀rọ̀ yẹn. Lọ́dọ̀ àwọn onímọ̀ an-nikah fil asl mandubun ilayhi, so ó lè dọ̀rọ̀ yẹn, ó lè dẹ̀wọ̀, ó lè gbogbo nípìnlẹ̀ pé nìkan mandub ilayhi. Ẹ̀bá àwọn onímọ̀ sọ rárá kọ́ dùn fún gàmà wípé ọwọ́ lè dọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ẹni tí ẹyọ kan gẹ́gẹ́ láti sọ̀rọ̀ nípa ẹ̀wọ̀ ọ̀fẹ́ fẹ́ ọkàn gẹ́gẹ́ bí ẹni tí ó lágbà àti fẹ́yàwó, ìjọba ó lágbà, ìjọba ọkùnrin sì lágbà owó, ó sì mọ̀ pé tóun àbá ṣe wọn kò sínú ìdùnnú ọ̀rìn ẹni kọ́ fẹ́yàwó. Ẹni tí ó sì lè jẹ́ pé wọ́n ń kó ìrẹ̀ fẹ́ lòmíì Ṣẹ̀rí àkórìíra pé kí wọ́n ṣe, ó sì lè jẹ́ pé ó jẹ́ haram fẹ́lómi. Haram fẹ́lómi gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé bóyá agbára ìjọba kan ò sí fún ọkàn ní owó ni. Irú ẹni yẹn so ìjọ ọmọkùnrin láti ìjọ lọ́wọ́ ká lọ́wọ́lọ́wọ́ kò tó kó máa fi jẹ́ ọkọ lórí obìnrin. Ìjọ ọmọkùnrin ṣe kókó, ìjọ ọmọkùnrin ó ṣe kókó sóyè tó pé ṣáwà gàrẹ́zíyà àyọ̀tẹ̀lẹ̀ àyà iná ntọ́nà dánú ọmọ ènìyàn sóyè àtẹ̀ntì tí a bá gbàgbọ́ lóko sọ̀rọ̀ báwo lèèyàn ṣe bí àwọn sílé tí òun lè ṣe ọkọ lórí ẹ̀ tí a kò máa gbóúnjẹ fún lásán. Wọn pe àwọn onímọ̀ ní haram náà tó jẹ́ fún tọ̀hún kó fẹ́yàwó, èèwọ̀ ni, torí pé yóò sì àjẹ obìnrin náà lẹ́yìn náà kọ́ kọ́lùkọ́sọ abẹ́ àbí yóò sùn débi tí ó lè sùn débi tí ó lọ ṣe nǹkan tí ò tọ́ sí ní lọ́dọ̀ lọ́rùn sóyè. Ẹni àkànfi sọ ní àwọn ọ̀dọ́gbọ́n pé láyé kàn jàrí ẹ̀ta bọ́ọ̀bù ولا الوشاحان ولا الجلباب من غير أن تلتقي الأركاب ويقعد الأير له لعاب. Kéèyàn ọ̀rọ̀ aṣọ oríṣiríṣi aṣọ gíní kí ló tún pè é, àǹkárá, lace, oríṣiríṣi ọjọ́ tó jẹ́ tuntun tó jẹ́ ti gbàlódé kọ́ máa ra fóbìnrin, kọ́lá àti kú kó jẹ́ ọjọ́ fóbìnrin odò tó yẹ kan sọ kọ́ra mọ́tò, kọ́ra jẹ́ kọ́ra jẹ́ kọ́ra ọjọ́ fóbìnrin kò lè sàkóso obìnrin o tí ìjọ ọmọkùnrin ọba ti sí ń bẹ̀. Wala lushahan jama mu'sanna lushah wala aljilbab min ghairi an taltaqiya من غير أن تلتقي الأركاب. Tí ọba ti lẹ́pẹ́ kí àwọn àyàwó ẹ̀, tí ọba lẹ́pẹ́ kára ọkùnrin máa kára àyàwó ẹ̀, wọ́n yẹ kàrọ̀dà ayélu làwọn lò áàbò, kí ìjọba ọkùnrin ó sì máa sọyé kọ́mọ kan tó gbà wọ ọkùnrin ọmọ kan máa ká ìyàwó ẹ̀. So èyí wọ́n lè sẹ́tọ̀ ọ̀dùn rárá àbí kíyàn wà tí ọba tí yẹn kò sí bóbìnrin ó ti rárá sẹ́kùn fún ọjọ́ sì máa jẹ́ ìyàwó fún tọ̀. Wọ́n ní sọ́dọ̀ fún láwọn jẹ́ pé haram fún ọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Ní wọn bẹ́ẹ̀ ni pé káàdùgẹ́ kúrú gbàtọ́ máa pé ìgbéyàwó nípìnlẹ̀ màdùmù lẹ́yìn báyìí ní ìwà kejì kẹtì ìdẹ́kẹta ìdẹ́kẹrin kì í sọ̀rọ̀ àyàn àbí òun náà kọ̀dí àtàrí ìlà kàmù khamsa gẹ́gẹ́ bí ó lè jẹ́ kíní fẹ́lómi náà, ó lè jẹ́ ọ̀rẹ́ àfẹ́lómi náà o. Látọ̀jú ẹni tí àwọn kan ò tó tó sì mọ̀ pé àyè tó rẹ̀ wọ́n lè sún òun zèzì náà tí ẹlẹ́rìn di ó lè di ó lè dọ̀rọ̀ àkókò fẹ́ kejì àbí kẹta ni àbí kẹrin ni. Níbẹ̀ náà àwọn àwọn àdúrà rìjáàlì àwọn èèyàn tó wọ́n náà ọkùnrin bẹ́ẹ̀ tó ti ẹ̀kọ́ wọn gan sóye. Òun ló jẹ́ káwọn ní máa fa ọ̀rọ̀ kan láàrin wọn tẹ́ pé nínú àwọn òfin wọn náà ni àbí ẹ̀yin afáàlọ́dọ́ wọn ní an-nikahu hal huwa qutun aw fàákẹ́ aw tafakkuhun. Ǹjẹ́ ìyàwó ṣíṣe ǹjẹ́ bí oúnjẹ lọ́jọ́ tí yẹn ń jẹ àbí èso? Sòrò tó àbí kọ́ìdà yìí pọ̀ gbogbo ẹ̀yin afáàlọ́dọ́ gbogbo kọ́ìdà àfikìyà àbí òṣòlíyà lẹ́yìn mọ̀ náà náà tí wọ́n bá ti sọ pé tí wọ́n bá ti ṣe sí ara ẹ̀ pẹ̀lú sìfáàm, tí wọ́n bá bẹ̀rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ tí wọ́n máa fi bẹ̀rẹ̀ question nínú èdè Lárúbáwá, wọ́n túmọ̀ sí pé àwọn ní wọ́n máa ti àpẹẹrẹ bí kọ́ìdà yẹn nìyẹn. Lórí ìbámu ìyàtọ̀ tí wọ́n ti ní kọ́ìdà ìyàtọ̀ náà wà ní ìfòrò jùzíyà fìkìyà, so àbí jùzíyà tó kọ́ìdà yẹn. So àwọn tó sọ pé oúnjẹ ní ìyàwó jíjẹ ìyàwó fífẹ́, ìyẹn ni pé ó lè jẹ oúnjẹ, so ọ̀rẹ́ yẹn ni kọ́ńtọ̀ wọn ṣe nù. Àwọn tó sọ pé èso ni, àwọn tó sọ bá jẹun tó yẹn lè má jèso, ẹ̀yẹn lè má jèso ọ̀dọ̀ akọ́lẹ̀ abúkátà sí sọjọ́ ni kọ́lá ó lè wà lẹ́kẹ́ àwọn ará tiẹ̀ sọ̀dọ̀ oúnjẹ kalẹ̀ náà tí wọ́n jẹun tí bá dé sóye. So látara bẹ́ẹ̀ ẹni tí yóò ṣe ìyàwó jẹ́ mi báyìí bá ti sọ lè jọ́nà yẹn fún un báwọn bá tẹ́ bá lọ jẹ tí ọ̀já rí, tó bá lọ jẹ tí ọ̀bá rí kò ní jẹ́ tí èso ń jẹjọ́ ni wọ́n lè wọ́n buyẹ̀ pẹ̀jẹ́ kọ́nà kọ́ṣọ́ alẹ́ ẹ̀nà so yé so that then bẹ́ẹ̀ náà ni ẹni tó bá fẹ́ ní ìkejì tó bá yẹ kó wàá kó pé oúnjẹ lọ́jẹ́ fún ọ̀ràn èèyàn ní kọ́fẹ́ kejì, ọ̀ràn èèyàn ní kọ́fẹ́ kẹta, so yé ọ̀ràn èèyàn kọ́fẹ́ kẹrin. Látara bẹ́ẹ̀ bàbá tó bá bùkátà kọfẹ́ ìyàwó tó sì lówó tọ́mọ́ sì ní àwọn onímọ̀ ní ọ̀ràn èèyàn ní kọ́fẹ́ ọmọ fẹ́ yàwó fún bàbá ẹ̀ tó bá bùkátà ọkọ má jọrú rẹ̀ kọ́ má bá yà rẹ̀ jowú tó máa lówó lọ́wọ́ tó ní àwọn bùkátà ìyá wọn ti dàgbà.
Nínú bàbá máa ṣiṣẹ́, bàbá máa lọ lẹ́yìn àti síbi tí ọ̀dà ni. Ó sì lọ gbìnà lórí pé nìkan kóòtù oúnjẹ lọ́jẹ́ kìí ṣèṣo. So ṣùgbọ́n máa ń sábà jẹ́ pé tàṣílì lẹ́lẹ̀ ó lè jẹ́ oúnjẹ fẹ́ lómi, ó lè jẹ́ èso fẹ́ lómi. Látara bẹ́ẹ̀, àtẹ́ntọ́ jẹ́jẹ́ fún àtẹ́ntọ́ jẹ́ èso fún lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ àtàtì lẹ́tọ̀ọ́. Kìí ṣe wọ́n ní kéèyàn jẹ̀ṣo. Àbí tó jẹ́ kéèyàn ọkùnrin tó bá fẹ́ ìyàwó tó bá fẹ́ kejì kẹta kẹrin lọ́dí pé kejì ń sọ̀rọ̀ ẹ̀gá náà ó tọ́kọ́ sí àjọ ọ̀tọ̀. Kí tí wọ́n kà máa sọ ní pé so lágbára ẹ̀ ṣé má jẹ̀mú tí Ọlọ́run fi sí wà ń tá agbọ́ láti wà ń khiftum alla ta'dilu fawahida. So ládàá wà ń khiftum, àwọn onímọ̀ sọ pé wà ń tayaqqantum alkhawf fún jẹ́mi yóò sáàmì bẹ́ẹ̀ máa tayaqqun bí máa yaqin a máa ń lọ nílò pé kí wọ́n má dájú jọ mi. So yé so that pé tí bá máa dájú, tí bá máa dájú pé wọ́n lè ṣe déédéé kí wọ́n dúró lórí ọkàn kí wọ́n máa kó wọn sílẹ̀ kí wọ́n máa jẹ̀sẹ̀. Bí bèbè àwọn bí ẹkíní wọn dá sí kọ́ lẹ́yìn náà tó náà ní bèbè àwọn náà ti pọ̀ lórí yẹn náà kí wọ́n máa dọ́sẹ̀ rúlà ní. Sóye ṣùgbọ́n kọ́ lọ́kọ́ ṣàánú wa. Ok, kìí ṣe wà ọdún àwọn pé kìí ṣe wà ní fọkùnrin tó bá bùkátà kejì kọfẹ́ kejì kọ́lá àbọ̀jẹ́ pé èso ń jẹ gan náà pé kìí ṣe náà àti pé tóbi náà máa ṣe pé kí tó wá ní kí n sì tún tẹ́yìn lọ́rùn tó ní sí èsì kí ní kílẹ̀ wá tẹ̀ rí kí ṣé ìwọ̀ ni kìí ṣe wọ̀ ṣíṣe rà ní kan ṣẹ̀dá náà ọ̀dà nìkan rárá kọ́lá bẹ́ẹ̀ pé tó ń jẹ wá ní sẹ́sẹ́ sóye ẹ̀rọ náà ṣe ṣe àfi tó lẹ́ni ṣe kẹ́ ṣe wá jẹ́ wọ́n fi tó lẹ́ni wọ́n fi tó lẹ́ ǹjẹ́ tó náà ṣe lẹ́tọ̀ọ́ ni sóye bọ́lá ti tó jẹ lẹ́tọ̀ọ́ fún akájẹ àti ṣúná sóye wa ṣùgbọ́n kí wọ́n sálàdá kó tó ṣe nù. Tọ́ àyà kejì tó sọ pé walan tastati'u an ta'dilu bayna an-nisa'i walau harastum. Sóye ẹ lè ṣe déédéé láàrin obìnrin rárá. Ọlọ́run sọ fún wa pé gẹ́gẹ́ bí ní sọ̀rọ̀ pé wá kí o wa òun náà lọ́mọ wájú wa lọ. Ẹn tó máa báyìí òun lọ́mọ wájú ara wa lọ. Bó ṣe jẹ́ náà nìyẹn ẹ̀yìn bẹ́ẹ̀ ọ̀dá ọ̀tẹ̀. Walau harastum wọn kọ́ dàbí ẹ gbìyànjú ẹ sojú òkú àti ṣe déédéé yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ní ká mọ́ sojú òkú ọ̀rọ̀ ní ká mọ́ gbìyànjú. Ọdún tó náà kan sọ ní pé kọ́lá bá gbìyànjú àti ṣe déédéé àlè try kan tó àlè so kọ́lá bó ṣe ó lè kùdàkùdà ọmọ tẹ́ ọmọ ṣẹlẹ̀ mọ́tà wá ti gbìyànjú sẹ́rí àìsẹ́lẹ̀fì yẹn àti ìgbìyànjú òun lórí àti ṣe déédéé òun àti kí wọ́n try kó ṣe àṣàgùn ẹ̀ tí Ọlọ́run fún aládọ́kẹ́lá ká ṣe òun lọ́lọ́kà láfàwà pẹ̀lú ẹ̀ òun lọ́lọ́run gbé kọ́ wa lọ́rùn tó wọ́n lọ́run gbé kọ́ wa lọ́rùn ní ọ̀ bèrè lọ́wọ́ níta aládọ́wọ́ lọ́rùn ní gbé kọ́ wa lọ́rùn ẹni tí kò sí ní bí alẹ́ níta tí ò gbé kọ́ wa lọ́rùn torí pé nígbà tó lọ́n ṣe lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ fún akó káfẹ́ kejì káfẹ́ kẹta káfẹ́ kẹrin tá a bá ládàá tí ẹ sọ pé òun ládàá sóye so that Ọlọ́run tó sọ pé tó sọ pé káfẹ́ ọ́ sì mọ̀ pé tọ̀ a lè ṣe déédéé tẹ́yẹ́ ṣùgbọ́n tábà ti gbìyànjú àti jẹ́ ẹ̀ṣọ́ tó túmọ̀ sí pé tọ̀ mo fẹ́ràn ní kí n lè ṣe mo lè ṣe nù. So Ọlọ́run tó sọ pé fàlàtà mi kó lànà ilẹ̀ fàtàbàrọ̀ wà kàlùmọ̀ àlákọ̀ ẹ̀ tiẹ̀ ní náà lọ pé ẹ̀ ṣùgbọ́n àìlẹ́ àgbà ti ṣe déédéé bó ti yẹ kí ẹ ṣe o ẹ mú àá pàkàtì nípa ti pé nígbà tẹ́ ẹ fi kankan kọ́ rọ́ọ̀gì àti sọ́ọ̀rì kẹ́bi kankan kí wọ́n ti pè rák sóyé ẹ̀rí ìkan tàbí kọ́ eré ìkan lásán bí a sọ tí a ti lọ bá àtijọ́ kan fi kan sóyé torí lómi lọ́dọ̀ tiẹ̀ náà tó bá ti fẹ́ àwọn kan dàbẹ́ pé tàkọ́kọ́ wọn ó ti kúrò ní kinní nù pé òun láti jọ́ bọ̀ látọ̀ ọdún 10 20 ọdún kí ló tún máa bá eléyìí fàǹsì àwọn rárá o kódà kódà wọ́n máa ti rí pé ó tó tí tẹ́jú bọ́lá àbàpàdé náà wọ́n máa ti rí pé odò yóò fi jẹ́ ọkọ taya lálẹ́ jẹ́ náà bọ́ sí ládàá náà sóyè so that ìyẹn ọ̀sẹ̀ pé ká má fẹ́ yàwó rárá kò ní ká má fẹ́ kejì kẹta kẹrin níta yà ń sọ pé ká try láti pé ká ṣe déédéé bọ́ sí ká ṣe déédéé ló fi jẹ́ pé anabi sallallahu alaihi wasallam ó bá fi orin láàrin àwọn ìyàwó ẹ̀ wọ́n sọ pé Allahumma hadha alladhi amlikuhu fala talumni mimma la amlik. So àwọn kàmá kọ́ nàbí sọ̀rọ̀ sọ̀rọ̀ kí ìrẹ́ Ọlọ́run ọba ní tí mo ládàá ní o láti ṣe ládàkùn mọ́ mi látara nǹkan tí ń lè ṣe o sóye sódà gbọ́dọ̀ pé hadith yẹn àwọn onímọ̀ nínú hadith yẹn pé hadith yẹn dọ́à sóye ǹgbọ́n láì pé wákìú gan ni tí hadith sọ sóye wa tí àwọn bá ti jẹ́ dáàbò tó kún wọn ṣe déédéé o tó ti try tó ti ṣe tó ti ṣe àsìbáàbù rẹ̀ tó fi ẹkú lẹ́fọ́ lọ́wọ́ nítorí wọn bínú náà ló ṣe o la yukallifu Allahu nafsan illa wus'aha ṣùgbọ́n tí àwọn bá ṣe tí àwọn alágbà tó náà bẹ̀rù òun ni tí yóò jẹ́ bíbẹ̀rẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run ọba. So that tí ọba wa rí bẹ́ẹ̀ ọkùnrin èyí tí ọkùnrin bá láìkì jù Kò ní jẹ́ kó hàn títàn pé òun láìkí lágbájá ju làkàtìgbè lọ ni. Tó láti lè òun lọ́sẹ̀ ló ń ṣe tí ọ̀dà lọ́sẹ̀ dalẹ́ ara ẹ̀rọ lọ́sẹ̀ ń ṣàbòsí. Sóye. Gẹ́gẹ́ bí ọmọ náà ni ó lè ṣẹlẹ̀ kẹ́kẹ́ yẹn láìkí ọmọ ọ̀kan náà ọmọ ìmọ̀ ṣẹlẹ̀ pé kó dọ́mọ náà láìkí bákan náà, ṣùgbọ́n ń gbọ́ mi máa ṣẹlẹ̀ pé èèyàn láìkí ọ̀kan náà ọmọ jù kan lọ àbọ̀ kan lọ jù kan lọ mẹ́wàá gbọ́dọ̀ fi hàn ẹ̀ máa ti fi hàn lọ́sí kínní. Ó ti kó rẹ̀ sí bí ọ̀nà tí ọmọ jẹ́ kó máa kó sínú àbòsí, torí pé gbígbé náà ti ń gbé hàn yóò fẹ́ máa gbọ́dọ̀ yóò fẹ́ máa ṣe àwọn kan míì tó yẹ kó pa á pọ̀ ń bẹ́ẹ̀ fún ọmọ kan nìkan. Bẹ́ẹ̀ náà ni tìyàwó náà èyí ń ṣe náà àbí ọ̀ṣẹ́ náà ń ṣe náà lẹ́yìn náà tó adáfíà fún ẹ lé sóyè wa, so that yóò máa pín un dédé, yóò máa ń tọ́ bá fẹ́ràn fún wa dédé. Ṣùgbọ́n o kò sínú dédé kó yẹ pé ẹnìkan gba márùn, ẹnìkan gba méjì, ó wá ra kíni tó pẹ́ẹ́dẹ́gẹ́ rẹ̀ kan náà fún wọn, àbí kóńgò rẹ̀ kan náà fún wọn, àbí garawa rẹ̀ kan náà fún wọn. Ṣé n tí ọlọ́mọ márùn ọ̀jẹ̀ pẹ̀lú àwọn pẹ̀lú ìyá ọ̀gá pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ṣé náà àwọn méjì ọ̀jẹ̀ èyí ò sí ní dédé. Ṣe tọ́ba àbí sọ̀rọ̀ kò sínú ìyàjẹ́ tọ́ba fún ọlọ́mọ márùn ju ti ọlọ́mọ méjì ọ̀jẹ̀, ó sọ̀rọ̀ pé tí ọlọ́mọ méjì ọ̀fọ̀ ọlọ́mọ méjì yóò tó dìgbà tí ó tó fún ní nǹkan mi. Bẹ́ẹ̀ náà láṣọ náà wọ́n fẹ́ raṣọ fún wọn. Ntẹ́lẹ̀ yìí fẹ́ ni tó ń fẹ́ ni quality lọ́ra fẹ́lẹ̀ yìí sájà pé aṣọ títọ́ náà fẹ́ quality tó ń fẹ́ nu aṣọ oníkọ́ lọ́ra fún un. Kì í ṣe pé dandan pé ó ga aṣọ kan náà tí a bá wù nǹkan. Àwọn tó ń ga jùlọ wọn lọ kì í ṣe pé ọ̀pá márùn ọ̀pá márùn náà lẹ́yìn lọ́pàá méje. Kí lẹ́sẹ̀ tó fi alápá márùn fún un? Ìjọba lọ ní kó lára ju tàwọn lọ ni Ọlọ́run kò sì kí ní sórí ẹ̀hẹ́n. Títọ́ àwọn bá ọ̀pá mẹ́ta fún tọ̀wọ́n tó ní èsì ọ̀pá mẹ́ta lára fún ọ̀pá márùn fún yàrá ìgbà sọ ọ̀gá tó yàrá ìgbà sọ ọ̀sán tó ní. Òun náà ní rárá ní tó fa lókè pé kà sọ quality tó ti wọn mọ̀ wọn mọ̀ra fún ọ tó bá jẹ́ pé aṣọ kan ní wọ́n jọ fẹ́ rà quality kan náà ní kí wọ́n jọ rà déédéé nù. Sóye al-adlu àbí al-adala yàtọ̀ sí al-musawa ní èdè lọ́dọ̀ wa. Sóye so that àwọn kan yẹn èèyàn try ẹ̀kọ́ gbọ́yé. Bẹ́ẹ̀ ni èso ìpín oorun yóò jẹ́ kó jẹ́ déédéé. Ọ̀yẹ́ máa ń pín ọjọ́ kọ̀ọ̀kan, èèyàn máa ń pín ọjọ́ méjì méjì, èèyàn máa ń pín ní èèyàn yẹn lè pín ní hours. Gbèsè dandan ni pé kí wọ́n jẹ́ ọjọ́ kọ̀ọ̀kan kó má jẹ́ pé kó jẹ́ déédéé, kó jẹ́ déédéé, kó má jẹ́ pé yóò yẹn lè jẹ́, kó má jẹ́ pé kí àbí ẹnìkan tọrọ ọjọ́ kan àbí yóò ya kejì rẹ̀ lọ́rùn nígbà tí wọ́n sàládà wọ́n fẹ́ gbà padà, wọ́n ní rárá òní gbà padà mọ́ rárá. So kọ́lọ̀ ya ni kò lóhun bùn ìgbà tó bá lọ́wọ́ mọ́ yàtọ̀ wọ́n tí a bá mọ́ fẹ̀tọ̀ rẹ lẹ́nu títọ́ àwọn ọ̀bá bọ̀n bí gbé ń bí tiẹ̀ so òun ni ògùn so yẹ wọ́n lè yára wọn so yẹ so that àwọn bá travel tí ọba lè máa méjì lọ mẹ́ta lọ mẹ́rin lọ yóò ṣe kúrẹ́ àní ọ̀pọ̀lọpọ̀ ní máa ṣe fàtú kúrẹ́ àti àwọn Hànàfíyà àrí tó ti sọ pé kúrẹ́ tó pé kúrẹ́ àti àwọn ẹ̀kí ọ̀sẹ̀ àmọ́ta dá sí ẹ̀dá pè ní jẹnu ìgbà bá tún máa èdè mítà lè lò fún so yẹ bí kéèyàn ra pépà báyìí nìkan kọlùkọ àwọn méjì àbí mẹ́ta mẹ́rin àbí mẹ́rin kí wọ́n ra kọ́ kí wọ́n mú kan ẹni tó kọ́ bá yọ ní ìlọ́kọ́ tí wọ́n bá mú tí wọ́n bá rí pé ọkọ̀ lọ́yìn lọ́yọ pé bẹ̀ẹ̀dọ́ ní ọjà ọ̀nà travel lọ ní èyí lẹ́kọ̀ọ́ àwọn méjì bá ní àtìmọ̀ pẹ́tọ̀ ẹnì kejì náà lọ́kàn níbi ìrìnàjò mi àwọn bá kọ́ àwọn mẹ́ta bá ní ó tuntun ra lẹ́kọ̀ọ́ àwọn mẹ́rin bá ní ó tuntun ra bẹ́ẹ̀ tí ó rí kọ́ ẹnìkan so that alukóríà ìsìnkìní ìṣó ó tọ́ nínú ṣẹ̀ríà ọ̀pọ̀lọpọ̀ nínú àṣàkótọ́ torí pé ní ẹ̀rí pọ̀ ọ̀nà ẹnu hadith sahihain hadith sahih Muslim bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So لا يعلم الناس ما في النداء وما في الصف الأول إلا سهم عليه لا سهم حديث أخرج الإمام البخاري والإمام مسلم. وزاد الإمام مسلم رحمه الله ولا يزال الناس يتأخر حتى يؤخر الله ولا يزال الرجل يتأخر حتى يؤخر الله. Níbi Usman ọtún fi kún pé حتى يؤخر الله في النار. So ní kúrúṣà so àwọn ẹ̀rí tó ń sọ pé èèyàn lè mọ̀ èèyàn lè ṣe bẹ́ẹ̀ láàrin àyàwó ó tọ́ nínú bọ̀bọ̀dọ̀ kan sọ̀rọ̀ kankan ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ tó bá travel láàrin àwọn àyàwó tó bá travel tí ò lè gbogbo àwọn àyàwó travel wọn ni akra bainahun gẹ́gẹ́ bí nàná ìṣàtì gbà wá àti sọ̀rọ̀ so yẹ so that èèyàn ní ọkùnrin máa tí àkókò ṣe ṣùgbọ́n pé kí ọkùnrin ká sọ pé eléyìí náà àti nà pé yóò wá sí ilẹ̀kùn pé kọkùnrin máa fi àwọn kejì kẹta kẹrin rárá kò sẹ́ni tó tọ́ yóò bẹ́ẹ̀ kò sì tọ́. Bákan náà ká dákun ká fẹ́ ká lọ síbi ìdáhùn kẹta òun ni pé ẹ máa wá sí kíní obìnrin ní ìpín tọkọ bá ti fẹ́ fẹ́ kejì àbí kẹta àbí kẹta àbí kò láìkẹ̀ nánú àbí kíní wọn lákòrí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ o. Ń tí akọ́bìnrin ọmọ rẹ̀ ni pé ọkọ̀ yìí gan-an Ìfẹ́ tó ń lékún lẹ́yìn ọ̀nà tó sọ pé kẹ́nìkan wá sí kejì o, ìkẹta, ìkẹrin, nígbà tó wá ti bùkátà ẹ̀ sóyé, torí pé etí wọn nìkan gbé sóyé ẹ̀jọ̀ ṣe rẹ̀ ní ọkọ̀ pẹ̀lú ìgbà nínú ọkọ̀ máa dùn òun mọ̀ ọkọ̀ tí wọn nìkan máa gbé wọ́n tó rẹ̀ tẹ́jọ́ máa ṣe rẹ̀. So lẹ́yìn náà ìdílé táwọn ni bó ṣe di tàbí tọkọ bẹ́ẹ̀ ti di kankan náà, bẹ́ẹ̀ ni táwọn ẹlòmíì náà àǹfààní ọjọ́ máa yọmọ ọjọ́ máa jẹ́ lára ara yín síra yín sóye, ẹ sì máa ṣe sáà bí dáadáa fún ara yín gan púpọ̀. So a máa ń sọ pé nana Khadija rọjò aláǹgbà tó wà lọ́dọ̀ ànábì sọ̀tàn àbí ọ̀fẹ́ àwọn kejì. Kò wá sí kò sí àdìkọ́lá àdìdọ́ ẹ̀kọ́ wá pé bẹ́ẹ̀ ànábì wá fẹ́ àwọn kejì náà jẹ́ ní ọmọ fẹ́ o. Kò sí hadith náà àwọn tí ń rọ hadith kan tí ń bílẹ̀ rọ hadith rọ ànábì kúrọ́ ànábì sọ̀tàn kọ́lá kò sí ẹni tó tún ẹlẹ́yìn o pé nana Khadija ànábì wá fẹ́ yàwó lẹ́ o ọwá ní ànábì tó máa ń wá ọgbọ́n bí máa fún ọ tó báyìí tó ń sọ wọ́n sì kí ọ̀la kò sí. So that ẹ kò tí ì wà lẹ́nu ànábì nù, ànábì ló kó wọn tí níbi àwọn kejì nù tó yẹ ká máa sọ fúnra wa nù, ẹ ká máa sọ pé kí wá ní kí wá ní kí wá ní ṣèbí náà tóbi kú. Sóye so that iná ìbáadà iná ní kí inú kínú kan yẹn, ṣùgbọ́n ká má fi ṣe lọ́wọ́ ọba, ká sì má fi obìnrin jẹ, ká sì má fi ẹ̀tọ́ obìnrin dùn obìnrin àbí ká má fi tà bá lágbà iná ni ti ọjà tọkùnrin. Sòyè kò ní kọ́kọ́ wọ̀ láìkẹ́ wọ́n nítorí ẹ̀kọ́ obìnrin ọmọ ṣe ni pé n ti ń ṣe kọ́kọ́ àti ìfẹ́ tó wà lára àtẹ̀rẹ̀ kó tútù ẹ̀kọ́ tó jẹ́ kó lékún. Màhábà obìnrin lọ́dọ̀ ọkọ ẹ̀ òun náà ni kí kó sàlékún kó máa lékún ní ẹ̀sìn ní súnà níbi. Tó bá ti ń lékún súnà níbi ní ẹ̀sìn tó ń tẹ̀lé ànábì sọ̀sán ọkọ yóò máa lẹ́kẹ̀ẹ́sìn àti oníkà òun lékún lẹ́sìn ní súnà iná ọkọ máa dùn sí látàkọ́ náà jẹ́ ẹni tí ń bẹ̀rẹ̀ ọlọ́wọ́ ọba. Bẹ́ẹ̀ ni ìwà dáadáa, ìbálò dáadáa àti kọ́kọ́lé. So gbogbo kan yẹn tó kọ́ bá tóbi máa ṣe lára kọ wà lẹ́kọ̀ọ́ sẹ́ńtì kò sí bí obìnrin tí ń bọ̀ bó ṣe lẹ́wà tó bó ṣe níbi tó ṣe lówó tó tí ọkọ wà fẹ́ léyàwó àkọ́kọ́ lọ́kọ́ máa gbàgbé pé eléyìí làkọ́kọ́ o. Kódà bó bá láàkì àwọn tọ̀hún àwọn èyí òun fún kàmí ìjà àwàléyà ń tọ̀ ìjà àkọ́kọ́ tọ̀hún náà wà láì tọ̀hún náà màlẹ́ bá ń bẹ̀. Àbí tí wọ́n bá wá tọ́ bá yí àpadà ìwọ yí àpadà ní máa ń dààmú ọ̀pọ̀lọpọ̀ obìnrin. So yìí wọ́n mọ̀ pé bá kọ̀fẹ́ kọ̀fẹ́ kò sí kìnnìkan ìròrí yẹn ìròrí àwọn ẹni tí ò ní ẹ̀sìn náà òyìnbó náà ni pé bá kọ̀fẹ́ rẹ̀ lọ́jọ́ kọfẹ́ àwọn olè ọ̀dẹ̀ ṣìkà fún ó ṣe ká fún ó ṣe rárá sí ni. So yà wọn kan yẹn lọ́yẹ̀ kóbìnrin ṣe pé kínní. Lẹ́yìn náà tún wá bíra rẹ̀ wọ́n tó bá ń ṣe bẹ́ẹ̀ wípé ṣé wọ́n tún wá rí bí àṣàyídà ọtún rí gẹ́gẹ́ bí Ummul Mu'minin Khadija so tún jọ ìnana Khadija kan náà níbi ìwà níbi gbogbo níbi gbogbo tí wọn náà bá tẹ̀ bá rí bẹ̀ fọkọ rẹ̀ bóyá ọkọ rẹ̀ lè máa ń rántí pé wọ́n tẹ̀ fẹ́ àwọn kejì àbí òun náà máa bíra rẹ̀ sọ́wọ́ bí ẹjọ́ lọ irun tí àìfẹ́yàwó lẹ́nà Khadija tó náà fi kókó òmìnir tó bá yá ọ̀nà ìyàwó àbí ànábì òṣèlú ẹ̀tọ́ àbí kékeré kàbí kọ̀tọ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ àbí tí ìyàwó bá kú kí wọ́n tó lè fẹ́ obìnrin rárá kò síbẹ̀. Bí wọ́n bá kó bá tó bẹ̀ lọ́wọ́ pé yẹn bá ní ànábì òní fẹ́ ọdún nana Aisha tó jẹ́ pọ́ láìkì nana Aisha gan láti lọ́ láìkì jù ní obìnrin tó lọ́ láìkì jù nínú obìnrin ó ní nana Aisha yóò lẹ́gbàá tí nana Khadija kú tàbí tó lẹ́kọ̀ọ́ ní lẹ́yìn àbá rẹ̀ sóyè so that kò sẹ́rí bẹ̀rẹ̀ ara wọn kọ́ṣà mọ́ wọn kọ́ wa máa ṣe wà sí ọgbà ọkùnrin àtàwọn obìnrin náà.
Ìbéèrè kan náà wà ní obìnrin tí ó wà ní school.
Ní kúkúrú obìnrin tó wà school tó bá ti dé wọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n pín sóyè nígbà tó wà school kí ni ìyá kí ni ti ilé ṣe tí òfin nígbà tó ẹ̀ pé school tí wọn náà wà yìí bàbá nìkan ló ń ṣe school yẹn ẹ̀kọ́ tó ń kọ́ sí yóò transfer sí ara ìyálé tí ń ṣe business ṣe ojú ẹ̀ àbí tó ẹ̀kọ́ tó lọ lẹ́kọ̀ọ́ ọ̀dọ́ ọ̀dọ́ kọ́ fún ọdún fún àǹfààní ọdún yìí ni tí wọ́n bá kọ́ tán kí wọ́n tọ́ kájọ jòkó kájọ sí kíní rárá pé ń rárá pẹ́pẹ́tọ̀ kí wọ́n pẹ́tọ̀ ẹ̀tọ́ tèmi náà gbangba tèmi náà sí lé o. Orí bẹ́ẹ̀ so wọ́n náà ṣe tọrọ tẹnu àǹfààní wọn náà jẹ́ bẹ́ẹ̀ bọ́n náà ṣe jẹun sóyé ẹ̀tọ́ táwọn adáta ṣe ojúṣe lọ́dọ̀ ọkọ tó bá dé ní ọ̀sẹ̀ àti pẹ́tọ̀ wọ́n sì abẹ́rẹ́ pínpín talóni tòmí talóni ọlọ́kọ́lẹ̀ wo ó sì sọ fún tọ́nà pẹ́tọ̀ tó bá lábára ti dé o dé ìbẹ̀rẹ̀ pínpín látọ̀dọ̀ tiẹ̀ sóyé dé ìbẹ̀rẹ̀ pínpín láti ọ̀dọ̀ tiẹ̀ bí a pé tó máa ń parí ní jùlọ lọ so that ẹ̀yẹ ọ̀nà lọ́wọ́ lè ṣe bẹ́ẹ̀ tó bá ayàwó náà ìyálé náà ìyálé náà ti gbọdọ̀ sorry ẹni tó ti travel náà pẹ̀lú ọ̀dọ̀ kan fún yìí. Ọ̀nà àbàlà tó nínú náà.
Jazakallahu Sheikh khairan kathira. Àwọn àlàyé tí wọ́n ṣe fún wa, wọ́n ní obìnrin tí ẹni tó wà ní sùkúl kò gbọ́dọ̀ sọ pé tó ń bá ti délé bóyá àwọn gbọ́ bí oṣù 2 Ọkọ ò gbọ́dọ̀ sùn dọ́ ìyáálé má torí pé òun ò sí ilé fún 2 months. Wọ́n wá ní skul tó ń wà kò sí ìtọ́kàn ìyáálé pẹ̀lú ẹ̀. Sàtífíkẹ́ẹ̀tì tó lọ gbà ń kù ní tó bá délé tóun àti ìyáálé náà jọ pin ni. Kóun náà fara mọ́ èyí tóun náà ń ṣe lọ́hùn yẹn. Ìgbọ́ bá tó wálé ní pínpín ó tó ṣẹ̀ṣẹ̀ pínpín tí ó jẹ́, kì í ṣe wípé òun nìkan ló tún wá máa lo jọ títí tó fi padà sí skul. Tó káwọn ọkùnrin ká kíyèsí abala bẹ̀. Bákan náà wọ́n ní ìṣesí ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì tọkọ bá níyàwó, ojú tí ó máa wo ni pé bóyá ọkọ ṣèkà fóun àbọ̀kọ fẹ́ràn òun má, wọ́n lé yóò rí bẹ́ẹ̀ o. Wọ́n léyìí tó fi ń dájú òun náà ni pé tóbìnrin bá ń hùwà dáadáa, tí bá ń lékún nínú dáadáa, òsibífẹ́ ọkọ rẹ̀ ṣe lè kúrò nínú gbáyà ọkọ rẹ̀. Àwọn ìṣesí tí máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ obìnrin míì tọkọ bá ti níyàwó mi ń gbà ẹ̀ka yọ̀ǹda wa, ẹ yọ̀ǹda wa, ẹ ti di ọkọ ìyàwó ẹ ti eléyìí kò tún nǹkan ṣe máa bà nǹkan jẹ́ ni o. Gbogbo obìnrin náà ló ní ààyè lọ́dọ̀ ọkọ rẹ̀ tí ò bá ti fọwọ́ ara rẹ̀ ba ààyè ọ̀hún jẹ́.
Kódà bó darúgbó lọ́dọ̀ fẹ́ ọ láyé.
Wọ́n ní kódà bó di arúgbó tí ò lóyún má, wọ́n lọ láyè lọ́dọ̀ ọkọ ẹ̀.
Ìyẹn ń bẹ lọ́dọ̀ àwọn funfun dáadáa, àwọn Lárúbáwá, kódà tí ó bá darúgbó lọ́dọ̀ pẹ̀sẹ̀, wọn àwọn aṣọ tóbìnrin máa ń wọ̀, ọkọ nìkan sì wà pẹ̀lú ẹni ọmọ ṣe sọ yóò máa tọ́jú ara rẹ̀.
Wọ́n ní kò sárúgbó ń gánà, ó ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá débi pé obìnrin míì tó ti darúgbó tányányá pé gbogbo àwọn aṣọ òkè náà ọkọ òtún máa rà fún ìyàwó tó ti darúgbó náà, pé wọ́n ní yóò tún máa pọn báàgì náà lọ́wọ́ tó kọ́ má sọ pé ó ti darúgbó tó bọ́lọ̀ kí ó fún wa lọ́wọ́. Nítorí àsìkò a fẹ́ gba ìbéèrè, màá gbogbo ẹ̀ pọ̀, mo fẹ́ gba ìbéèrè kan wọ́n rà bá wọn sáàsì torí pé àìrí bí.
Lákọ̀ọ́kọ́ abẹ́ ṣùgbọ́n ọ̀dàkùnjọ Ọlọ́run kí wọ́n dárí jìn wá torí àsìkò wọn tí wọ́n ti jókòó yìí ó pàtàkì kan ó dẹ̀ ní lórí kọ́lọ́n kó bá ní lọ́rẹ̀ ní yóò lálá ìlà ìlà kò sí àsìkò mú kí ṣèkò wa jà kọ́lọ́n bá ní lọ́rẹ̀ ní. Àwọn kankan jẹ ní àwùjọ àwa shabab àbí shabab ni wá. Òun náà ni pé mo ti fẹ́yàwó pé báwọn àwọn tó tún jù wá ló ti dàgbà, wọ́n á rí péyàwó yìí ti dàgbà, kò sí adùn lára ẹ̀ mọ́, wọ́n wà pàtì, wọ́n wà tún Kẹ́mi ó ti pé mẹ́rin ọ̀rẹ́ bí o ètò ti wà létí ìsúnmọ́ nǹkan kún ìyàwó mọ́ pé wà iná ara sí ìdálà sáwọ́dì màkánù sáwọ́dì fàtẹ́tò náà ìgbà ẹ̀rọ bá ń sàn áyàwó pẹ̀lú ẹ̀sùn sọ̀lá kí ni àlákọ̀tì mi láàrin àbí tí n bá ti pàkàntì mo tún lè fẹ́ mi ìdí ó ti pé mẹ́rin tó ń wà tó tí ó jẹ́ kò ní jẹ́ karùn-ún mẹ́jọ́ta wà nílé.
Etí àwọn òṣèlú wa Sheikh Musa tí wọ́n bẹ̀rẹ̀ lábẹ́ ta lọ́lọ́gbó òun ni pé gbogbo obìnrin tí wọ́n bá kọ́lẹ̀, ìyàwó náà ní jẹ́ o. Ṣé ẹ̀yin afá mi ń gbọ́? Gbogbo ìyàwó tí wọ́n pé èèyàn ní ìgìlẹ̀ lórí tí èèyàn kọ́lẹ̀ tí ó sì ṣe kólérò tí èèyàn kọ́lẹ̀. Èèyàn kọ́lẹ̀ sọ pé èèyàn kọ́lẹ̀ yìí pé mi ò fẹ́ ọmọ lórí pé ń jẹ́ talaq, òun náà ní halul uqdati zawjiyya bi alfazin ma'luma àbí bi alfazin khassa. So alfaz yẹn omi ń jẹ́ alfaz sariha, omi ń jẹ́ alfaz kinaya. Kí wọ́n sọ pé obìnrin èèyàn kọ́yàwó nù, tí wọ́n bá kọ́yàwó lẹ̀, tí obìnrin sọ pé yọ̀ǹda ni owó sẹ̀dá àkìtọ̀ fún mi ni. So ìyàwó níyàwó ń jẹ́ o, gbogbo ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe lórí ẹ̀ èèyàn fẹ́ wọn máa ṣe, tí wọ́n bá ṣe èèyàn ṣe lọ. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí ìyàwó máa ṣe fún ọkọ, tí wọ́n bá tí kan méjèèjì yẹn, òun náà ṣe lọ. Ìdí nìyẹn tó yẹ pé ìyàwó mi tí ó jà pẹ̀lú ọkọ ẹ̀ táwọn àbákọ́ wa ni ọyá wa máa bọ̀ akẹ́rù wa tó sì kẹ́rù lọ́jọ́ sùhánù náà dàbí gbogbo ìgbà tó fi sún lẹ́yìn tó sún lọ́kọ àwọn mọ̀lẹ́kọ̀ màlánà rẹ̀ àwọn òbí tó wá kọ́ lọ́nà náà gbẹ̀ṣẹ̀ lóògùn gbà tó yẹ pé iṣẹ́ ni máa kó lé kì í ṣe pé torí pé kán bá ṣe lè sí bóyá kì í ẹ torí pé kí wọ́n bá ṣe ayé lè ṣe kọ́ àti kí wọ́n bá pàrọ̀ ẹsẹ̀ tí èsì yìí ọkọ̀ ẹ̀sẹ̀ kàjá lásán tí ò débẹ̀ lásán kan pé sùhánà rẹ̀ àdúgbò wọn ò ní ṣe é dà níbẹ̀ ọdún rárá. Àdáṣe tó kò bí ó ṣe é dà lọ́dọ̀ fún kàtọ́ kọ́dà tọkùnrin bá kọ́ ọkọ tó yẹ kó tọ̀lá ọkùnrin ọjọ́ ibà ni tọ̀lá àkọ́kọ́ àbẹ́kejì tí ó fi pé kẹta ìyàwó ní jẹba Tí obìnrin náà bá kú, ọkọ wọn jogún ẹ̀ náà nígbà tí wọ́n ṣe ẹ̀dà lọ́wọ́ tó ti parí ẹ̀dà. Bẹ́ẹ̀ ni tí ọkọ bá kú, obìnrin náà ṣe yóò jogún tí ó bá ti parí ẹ̀dà. Òun ní pè ní sọ̀sọ́yé so that ó tẹ́tọ́ àti gba ìyàwó wọn padà nígbà tí wọ́n ṣe ẹ̀dà lọ́wọ́ kọ́dà bí ọ̀fẹ́. Wọ́n dùn láti hún ní àhàkù rọ́bì ìrọ́tì hin. So táwọn obìnrin tọkùnrin táwọn kan bá fẹ́ tó táwọn dá nǹkan nígbà tí wọ́n ṣe ẹ̀dà, ìyàwó náà lọ jẹ́. Nígbà tó ń sọ léyìí ni pé káńtì máa pé gbàtí obìnrin ti ń jẹ́ ìyàwó nínú àlàsọ ìbílẹ̀ yìí. Látara bẹ́ẹ̀, ẹni tó bá fẹ́ yàwó ó pé mẹ́rin, ọpẹ́ mẹ́rin, ọwọ́ di ká ti dàgbà, ó di pé ọ̀ká ti dàgbà, bọ́ bí àkọ́kọ́ ni ó ti dàgbà sóyé, ó di pé so fún ọdún fẹ́mi pé kò lẹ́tọ̀ọ́ ti fẹ́mi tí ò bá ti kọ́ lẹ̀ títọ́ wọn ti sọ kọ́ yọ ọ̀dà àwọn fún sàdá kẹ ìyàwó ní jẹun tó wá ti lè fẹ́ karùn-ún wọlé, ẹ̀ka àrùn ìdájọ́ pé ń bá jù náà ni o. Tí ó bá ti lè kú, ẹ̀ka àrùn ò lè jogún rẹ̀. Tí ẹ̀ka àrùn náà bá kú, kò lè jogún ẹ̀ka àrùn. Gbogbo tí ń sì ń ṣẹlẹ̀ láàárín wọn zìnà ni. Ewé ìyàwó ẹ̀ ti pé mẹ́rin, ẹ̀kan wá dàgbà bọ̀tẹ́ súnmọ́ mọ́ àbọ̀tẹ́ súnmọ́ àbí kíní kan ọ̀hún ẹ̀yìn rẹ̀ ṣe kíní ìyàwó náà, ìyàwó ni sóye ìyàwó ní jẹ́nu ṣẹ̀ríà ẹ̀tọ́ tí ọba ní ṣe kíní mọ́tà pé ọba ní kíní kọ́ bẹ̀ kọ́ kọ́ lẹ̀ táà rẹ̀ sóye so that lọ́jọ́ wá rí bẹ́ẹ̀, zìnà ni tí ń ṣe pẹ̀lú ẹ̀ sóye. Ọ̀dọ́ tó bá kékeré pé mẹ́rin, ó sì lọ pọ̀tún lè yùn pé ọ̀kan ni ọ̀rẹ́ pé ọ̀kan tàbí ọ̀fẹ́ ìyàwó lé, ọ̀fẹ́ kẹta lé kò sí ẹ̀kan sóye wa, àbí pé mẹ́ta ọ̀fẹ́ kẹrin lé. Wọ́n ní pé ọ̀nà tó fi lè ṣẹlẹ̀ ọ̀nà náà ni pé èyí tó pàtì wọn náà tó bá jẹ́ pé tọ̀hún sì lè máa ṣe ẹ̀tọ́ rẹ̀ pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n ẹ̀tọ́ tó lè máa ṣe kọ̀dà bí ńgbà tí wọ́n jọ ṣe ń ṣe ńgbà tí ké dàgbà, tó bá ti torí ẹ̀jìnà sí tí ò ti kọ́rí ẹ̀tọ́ rẹ̀ yóò máa ṣe náà lára rẹ̀ látara pé òṣètọ́ ẹ̀ fún un tó yẹ bó tẹ̀jẹ́ pé kò tí pé mẹ́rin tó ti yé wa, yóò máa ṣe náà lára rẹ̀ látara ẹ̀yìn ọlọ́kọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀. Ẹ̀ àyà tí wọ́n mú wá tí wọ́n sọ pé báyá tí àwọn bá pé mẹ́rin táwọn ẹlòmíràn tí wọ́n sọ pé báyá rí jẹ́ pé tí àwọn bá pé mẹ́rin tọkàn dàgbà èyí lè fẹ́ karùn-ún pé àyà yẹn sẹ̀. وإن أردتم استبدال زوج مكان زوج وآتيتم إحداهن قنطارا فلا تأخذوا منهم شيئا أتأخذونه بهتانا وإثما مبينا وكيف تأخذونه وقد أفضى بعضكم إلى بعض وأخذنا منكم ميثاقا غليظا. Ibẹ̀ ìsìdálù ń bẹ̀ ọ́ ìtumọ̀ tọ́láàtì ni ìyẹn ni pé tẹ ẹ bá kọ́ ìyàwó kan lẹ̀, ẹ fẹ́ kọ́ ìyàwó kan lẹ̀, tẹ ẹ dé mi wọlé, ẹ fẹ́ tì í síta, ẹ fẹ́ kọ́ lẹ́nu ayé ti tọ́lá ẹ̀sọ́ kẹ wá fi omi wọlé tí ẹ fẹ́ parẹ́ náà nù náà ti lọ gbólóhùn ìsìdáàl ẹ̀yin bàbá wa náà ti lọ gbólóhùn ìsìdáàl fún tọ́lá kún bẹ́ẹ̀ tó pé tí a bá kọ́ ìyàwó kan tó dé mi wọlé, kí ni a ṣe? Tí a ka mọ́tò kan tì ọ́ ta mọ́tò kan àbọ̀tọ̀ ẹ̀sọ́ fún yàn àbọ̀tọ̀ tí àbọ̀ náà fẹ́ mọ́ ọwọ́ ara mi ọ̀tọ̀, kí ni wọ́n ṣe? Ọkọ rẹ̀ òṣìṣẹ́ jẹ́ pé mọ́tò tó wá tó rà ó sì ń bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ tó sóyè ń sì ń gùn wọ́n rà ìgbẹ́ tí wọ́n sọ pé kálọ̀ mọ́tò ni ọ̀rọ̀ àpọ̀nì so that ìyẹn nu tí wọ́n pè ní wọ́n fi ṣe ìsìdáàlù nu àlèsìdáàlù òun náà ní ìpààrọ̀ nǹkan iná ní bẹ́ẹ̀ bí tọ́lá tí a bá ní kí obìnrin kọjá ní ó lè má pé mẹ́rin gan kódà pẹ́ẹ́pẹ́ ọ̀kan lè yẹn fẹ́ ìyẹn wá kọ́lé ọwọ́ mú mi wọlé iná ni. Ṣùgbọ́n ẹ̀yà yìí wá ọwọ́ ní àlà àbí akọ́rẹ́ tí a ayé tó máa kọjá iṣ àtọ̀bíì pé tí bàtà tọ́lá fi pé màá máa ṣe bẹ́ẹ̀ torí pé ọ̀nà tí wọ́n fi gbà ṣe nǹkan ní ọ̀dà pé ẹfẹ́ kọ̀ọ̀kan ẹfẹ́ mú kan wọlé kò wá lówó àti fẹ́ kejì ọ̀rọ̀ pé kó wọn fúnlẹ̀ mọ́ tà kọ́kọ́ nítorí wọn fún un ní sọ̀dá kejì kò dẹ̀ tó di gbára ẹ̀dọ́ kó fi wá fún un bẹ́ẹ̀ pé yọ̀ǹda kó yọ̀ǹda wọn kó fi wá fi lè gbé kejì wọlé. Sóyè so that iná ní tí wọ́n ń sọ bí ayé ìpè kìnnìkan kọ́ ní tí èsì tẹ̀ kọ́ máa ti máa kọ́ máa nílà tó fi wá ti jáde tó fi wá gba owó lọ́yẹ̀ àbí mo tó fún àbí wo díẹ̀ tó fi gbé kejì wọlé. Ṣùgbọ́n ọjà náà kọ́ ni pé tọ́lá kan náà ọ̀làmọ́ tafsir náà àwọn tí wọ́n jẹ́ ọ̀làmọ́ tafsir tó yẹ pé ọ̀rọ̀ wọn ló sún wọn nù sẹ̀ríà tí wọ́n sọ pé tí wọ́n tú sí tó yàtọ̀ sí tí mo sọ yìí. Lórí tí mo sọ yìí kì í sọ̀rọ̀ mi agbẹ́ni ó sọ̀rọ̀ sí ìsọ̀rọ̀ àtẹ̀kàn ọ̀rọ̀ àwọn onímọ̀ tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run àwọn ẹbí ni ẹ̀mí kan alágbàwílẹ̀ ni. So dọ́gbọ́n tàbá sí ìjọba wò kò sí tó sọ pé báyá ayé àyè wá jẹ́rìí pé tí ọba pé mẹ́rin o tó bá fẹ́ tẹ́kọ̀ọ́ bá dàgbà ẹni tẹ́ karùn-ún wọlé torí pé rárá kò sí ẹni tó tu bẹ́ẹ̀ rárá kò sí ọ̀tọ̀. Nígbà mọ̀tò àwọn sẹ́ pé ọ̀rọ̀ wọn wà mọ̀ tábára Alladhina yu'tadu bi aqwalihim àwọn tó kọ́rọ̀ wọn ló sún wọn ṣẹ̀ríà. Torí pé kèsì ojú ẹni tó bá yapa mọ́ọ̀rọ̀ náà máa ń ka yapa rẹ̀ fún. Al-Imam Shatibi rahimahullah níbi tí wọ́n ń pè ní al-Muwafaqat. Wọ́n ní kìí ṣe ọjọ́ khilaf gbogbo yapẹnu ni wọ́n máa ń kà fún. So àfi apẹnu tí ẹ bá ní òye tí ó jìndò òye pé kí ẹ̀rí bá ìgbà tí apẹnu máa ń ládàá tó máa ń gbà tó máa ládàá máa ń gbà tó lẹ̀ ṣẹ̀rí gbogbo tó ń pè ní khilaf, al-khilaf yaqwa bi quwwati dalilihi wa yad'ufu bi du'fi dalilihi. Tí mo dẹ́kun khilaf láti wà kọ́ọ̀lì, khilaf wọn máa ń pè al-khilaf al-qawi, irú khilaf wọn máa ń pè yòrò à mọ́dúrákọ̀ àjẹlé ìlú ẹ̀ tó bá ti wà dọ̀ayé, khilaf náà ti wà dọ̀ayé, irú khilaf yòrò à. So àdìkásọ̀ tí ó tún náà gbé káńtì máa lọ khilaf tó wà dọ̀ayé lọ́tọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀, ṣùgbọ́n so aláṣọ pé wọ́n lọ khilaf tó wà dọ̀ayé. So kékeré tó ń pè ní àwọn mọ̀tọ́wífà àwọn Súfí àbáwọn ẹlòmíín tẹ́ pé wọ́n ń ṣe nǹkan mìíràn ọ̀dà tó yé táwọn máa sọ ilé ìjẹ́rìí ọ̀rọ̀ wọn kò sẹ́ni tó wọ́n sínú àwọn onímọ̀ tí wọ́n dọ̀rọ̀ wọn wọlé. So ẹ lọ́wọ́ tafsir al-Imam Qurtubi وتفسير الإمام الدرسات هنا حنفية، أو تفسير الهراس هنا الشافعية، أو ابن عادل أدعى حنابلة، أو الإمام الشوكاني، أو تفسير الإمام الكثير من أهل السنة قد كرسي وتتبع في ọlọ́run kò sàmìnà àbọ̀ ti jẹ́ nù ọlọ́run àbálàwà tó ní mọ̀.
Jazakumullahu khairan. Ya Aba Jamal. Kọ́lọ́run bá kó bá san àwọn ṣẹ́kọ̀ọ́ wa ní ẹ̀san dáadáa. A rí wípé bó ṣe yẹ kí nǹkan ó rí kò rí bẹ́ẹ̀. Odidi àwọn wákàtí tó pọ̀ làwọn èèyàn fi ń jóná lórí rédíò, ni wọ́n fi ń jóná lórí tẹlifíṣàn. Ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn ìmáàmù wa máa ń sọ̀rọ̀ nípa nǹkan yìí. Àwọn tọ́lọ́run sì bò láṣìírí, ẹ máa àwọn tẹ́ ẹ máa sponsor lórí rédíò, tó ṣe wípé láàrin 30 ìṣẹ́jú, 20 ìṣẹ́jú ń bẹ ni ó fi ròyìn ara ẹ̀. Àwa tẹ́ ń wò yìí, àwa ni ìmáàmù orí igi, àwa ni mùfásìrì gbogbo gbà. Bẹ́ẹ̀ bá fẹ́ rí wa, nọ́mbà wa rè. Ìṣẹ́jú 5 ni ó fi wá sí. Èyí tó kù náà yóò tó fi polówó oògùn, olówó mùsùlùmí ló fi sponsor rẹ̀. Irú àwọn ọ̀rọ̀ táwọn wá ń gbọ́ ìjà máa bí bá ń jáde, èyí ó jókòó nù yàrá èèyàn, ẹ̀sán Ọlọ́run sì máa èèyàn. Tó bá ti jẹ́ pé ó ń jáde lẹ́nu àwọn tí wọ́n ní mà. Kì í ṣe ti pé arójú àwọn ṣéèkì tí wọ́n wà níjókòó, tọ́pọ̀lọpọ̀ àwọn kí n tó mọ̀ wọn gan, àwọn tó bá wọn jọjọ gbé, ọ̀kan náà àwọn Sheikh Abu Jamal tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wọn. Kódà wọ́n sọ fún mi pé àwọn jọjọ gbé báyìí ní Madina. Kò sì sẹ́nìkan tí ń sọ̀rọ̀ wọn rí láyé tí kì í ṣe pẹ̀lú dáadáa. Wọ́n jókòó pẹ̀lú àwọn àfáà ní Saudi, àwọn àgbà àfáà ni wọ́n máa bá kó tíra tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Wọ́n kọ́ pé wọ́n tún kọ́ ládàbí bá a ṣe lo ìmọ̀. Ṣùgbọ́n àwọn bó tilẹ̀ jẹ́ pé báwọn ṣe wà wọn, bí èèyàn bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, èèyàn ṣe é fúnra rẹ̀ èèyàn. Wọ́n bá fẹ́ sponsor program lórí rédíò fúnra wa, àwọn èyí ṣe pé ẹ mú wá, wọ́n lọ sponsor rẹ̀ ni. Ọlọ́run kún wọn, ó tó wọn débẹ̀. Àbẹ̀lẹ̀ wọn bá ń tó bẹ̀rẹ̀ Ọlọ́run kí ọmọ fà wọn sẹ́yìn láéláé. Wọ́n èyí fowó ròyìn àfà. Àfà wa Abdullahi ibn Mubarak rahimahullah rahmatan wasi'a. Àfà Imam Bukhari, Imam Ahmad bin Hanbal, wọ́n kẹ́kọ̀ọ́ náà lọ́dọ̀ wọn. Owó arísìkí yìí bò háyà kì í ṣe kékeré, ṣùgbọ́n ìmọ̀ borí owó. Táàfà bá ti ń fi owó ṣe fáàrí níta, ẹ mọ̀ pé kì í sáfà gidi. Gbogbo táàfà rí ó ní láyé, ìmọ̀ yẹn máa bo owó yẹn mọ́lẹ̀. Gáàbà àgẹ́bẹ́ tó ń wọ yìí, bọ́n bá fẹ́ ra jíìpù 100 nísìn, owó bẹ́ẹ̀. Ìgbà ìfi lè máa pàápàá ní oníjọ́ tó bá bá sọ̀rọ̀ kan dọ́dọ̀ rẹ̀ tó ní ẹ̀dá kan sí mo lè rí 1,000, ẹ jẹ́ fún 10,000. Bẹ́ẹ̀ ní 10,000 lọ pẹ̀lú ògbọ́n ẹ tún gba 10,000 fún. Àwọn àáfàá ń bẹ báwọn lẹ́gbẹ́. O lè má mọ̀ gan nínú ìmúra rẹ̀. O lè má mọ̀ pé control millions bó ṣe wà. Ṣùgbọ́n ọjọ́ tó bá lọ́dọ̀ rẹ̀, òun ó sì ṣe ń torí tọ́lọ̀ ní ìṣe torí kẹ́nìkan lè polongo. Láàbí sọ fọ́pọ̀lọpọ̀ àwọn tó lówó ẹ̀ ṣe nǹkan kan. Kò sí ní tẹ́lẹ̀ náà tó tó àfà.
Ẹ ṣe kankan tí mò ń sọ èyí ṣe páwọn kan ò ṣe o, ṣùgbọ́n láti lè fi lé oníkálukú léré, àáfàá ò ná àsìkò ẹ̀, yóò ná owó ẹ̀, yóò fowó ẹ̀ ra tíra, yóò jókòó, yóò kà á, nítorí bá yóò béèrè tó wò sì ní gbowó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ bá rí di lọ́ọ̀ tó bá ní ṣẹ́ńbà tó ra gbogbo àwọn ìwé gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, yóò máa kàwé òun nítorí pé tẹ́nìkan bá gbé kéèsì wá, ẹni yóò sanwó torí tó ń kà nínú ìwé kó tó lè dìfẹ́ǹdì ẹ̀. Ọ́ àdẹ̀ mi lò bá a ṣe ń béèrè question kọ̀ọ̀kan tó ń dáhùn yìí, èló làwọn ń san báyìí, consultant fee. Bẹ́ẹ̀ sì ni níjọ́ kẹ́nìkan ló ń lọ ilé afọ àkàndá ọmọ àbúrò, kódà kò ní tẹlifíṣàn ní. Mo nítorí tí àti ń bẹ́nu ilé rẹ̀, ọkọ̀ gbogbo ilé rẹ̀, ọkọ̀ gbogbo mọ́tò tó ń lò yẹn, tíra nìkan ọ̀rà gbogbo ẹ̀. Èyí tó pàtàkì lọ́dọ̀ tí wọ́n ni wọ́n ra, kì í ṣe pé kò sówó tí wọ́n fi ra tẹlifíṣàn sínú ilé. Ẹ wá wo gbogbo tó rà náà, kì í wá ṣe wípé jẹ́ ń rà á nílà tí mo bá ti ń kà, tí mo bá ti ń sọ kí n gbowó lọ́wọ́ àwọn èèyàn, yóò tún máa sọ fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Kódà ẹlòmíì ó tún ní ẹjọ́ tí kírẹ́dìtì bá tán ṣe ẹgbẹ̀mí padà o. Àwọn ṣèkì máa ṣe bẹ́ẹ̀. Bá ṣe wà bí ẹ̀ bá kọlù wọn, bí ẹ̀ bá ń béèrè béèrè lọ, tó bá tán wọ́n pè yàn padà. Ẹgbà ẹjẹ́ ń pín gbọ́dọ̀ náà irọ́ pé kírẹ́dìtì wà, ẹjẹ́ àmọ́ sọ̀rọ̀ lọ. Bí ẹ̀ bá ti fẹ́ béèrè question, tó bá lọ ra káàdì 100 naira, ọkàn fẹ́rẹ̀ ẹ lófò ni. Torí pé béèrè tó béèrè, wọ́n kọ́kọ́ sọ ohun tí gbogbo àwọn àfa sọ ná lórí ẹ̀. So wọ́n kọ́kọ́ lọ lóòdù kírẹ́dìtì dáadáa. Bọ́bá wa tán, wọ́n làwọn ọmọ pèèyàn lọ. Sọkọlọ́ wọn bá kó sí àlékún àlùbáríkà ìmọ̀ náà. Ẹni tí ń jẹ́ pàápàá lálùbáríkà òlélẹ̀ kì í ṣe ilé tó kọ́, kì í ṣe yọ ọkọ̀ tí ń lò, kí àáfàá nímà kí màá ń wúlò fún káyé sì sàǹfààní látara àwọn tí ń jẹ́ àlùbáríkà nù lọ́dọ̀ tààfà o. Wíwúlò mọ ní ọ̀wà máa bí gbogbo àwọn nǹkan tó kù. Sọ abẹ́lẹ́ wọn bá ní tóbi ẹ̀kọ́ bá san wọ́n lẹ́sàn dáadáa. Tá a bá ní bó sí bá ṣe ń gbádùn wọn ẹ̀kan máa ọjọ́ lọ, a sì fẹ́ dà wọ́n láàmú, wọ́n sì tún padà sí lọ́rin, a sì fẹ́ ṣe wàlímà. Àwọn ìmáàmù wa sì ń bẹ níjókòó tá a fẹ́ kó gbà á tọrọ àdúrà fáwọn ṣẹ́kù wa àti gbogbo àwọn tí wọ́n wà níjókòó àti fún wàlímà eléyìí tá a ṣe yìí náà. Abẹ́lẹ́ wọn bá ní tóbi rẹ̀ kọ́lọ́n kí wọ́n á san àwọn ṣẹ́kù wa ní ẹ̀san dáadáa. Eléyìí tí a gbọ́ lẹ́nu rẹ̀, Ọlọ́run jẹ́ kí o ṣe wá ní àǹfààní. Àgbọ̀ àwọn tí àbá láǹfààní àti pẹ̀lú ògbọ́ Ọlọ́run, nọ́mbà wọn nígbà tí èèyàn pè wọ́n, mo ti pè wọ́n lóru rí wọ́n sì pè àmọ́lẹ́mí kí n ṣe o bẹ́ẹ̀ bá pè mí lóru pẹ̀lú wọlé.